Mo mọ̀ kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tẹ́ bá wà tẹ́ ti ń wò wá. Ẹ tún wá gbọ́ o, àṣírí ńlá, àṣírí ńlá àwọn ọ̀dájú olóṣèlú. Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Ẹ̀yin tẹ́ bá tẹ̀lé mi ní ọ̀sẹ̀ tó kọjá, Mr. Ọlámike gbìyànjú, wọ́n ṣàlàyé àwọn nǹkan kan. Mr. Ọlámike, mo kí yín, ẹ kú iṣẹ́. Bákan náà, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo kí yín pé ẹ mọ̀ káàbọ̀ sórí ìkànnì yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín. Bó lójú ọjọ́ ṣe rí ọ̀dọ̀ òdòbí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Gbogbo ẹ̀yin ojú tuntun náà tó jẹ́ pé gbà àkọ́kọ́ yín rè tẹ́ wo ìkànnì wa, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Ṣùgbọ́n ẹ̀yin ojú tuntun yẹn, kẹ́ ẹ lè mọ́ gbádùn ìkànnì yìí sí, ẹ mọ́ gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, ẹ rí kíní kan wà wájú ẹ̀ báyìí bí agogo ló ṣe rí, ìyẹn ni notification bell, atanilólobó. Bá a bá ń ṣe live show lọ́wọ́, a sọ fún yín pé a ti ń ṣe live show. Tó bá dẹ̀ yẹ pé a fi fídíò tuntun sórí ìkànnì wa ni, a sọ fún yín pé a ti fi fídíò tuntun sórí ìkànnì wa. Gbogbo ìgbà tá a bá ti ń ṣe nǹkan lórí ìkànnì wa, yóò mọ̀ sọ fún yín. Ẹ má jẹ́ wá gbà wá lákòókò kí n mọ̀ dá wa lágara. Ẹ jẹ́ kí n gbé Mr. Ọlámike wọlé, kẹ́ wá gbọ́ gudugbẹ̀ ọ̀rọ̀, àṣírí tú gbogbo wọn, àtẹ̀mí ló kàn, àtiwọ́ ló kàn, àtiwọ́ ló kàn. Ẹ ká lọ, ẹ wá gbọ́ gudugbẹ̀ ọ̀rọ̀. Ó yá o, Mr. Ọlámike.
Mo wá rí ìròyìn kan tí Aláròye Online TV tí wọ́n gbé jáde. Wọ́n wá gbé fọ́nrán bàbá kan sí ara àwọn, ó jẹ́ kan gbòógì. Ẹ̀yin tí ẹ bá mọ ẹni tí wọ́n ń pè ní Professor Ango Abdullahi, ẹ gúgú orúkọ ẹ̀ kẹ́ wò ó. Tí àwọn ará Òkè Ọ̀yà bá fẹ́ sọ̀rọ̀, wọ́n ní ẹgbẹ́ kan tí wọ́n kó jọ ní bí ọdún 10 àbí 11 tí mi bá ṣàṣìṣe, tí wọ́n kó jọ nígbà náà lọ́hùn, tó yẹ pé wọ́n sọ wọ́n di ẹgbẹ́ kan gbòógì, tó yẹ pé tí wọ́n bá sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn á máa milẹ̀ tìtì ní Òkè Ọ̀yà, pé gbogbo ará Òkè Ọ̀yà ló ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ wọn á sì máa milẹ̀ tìtì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ango Abdullahi yìí, òun ló wá jẹ́ olórí wọn, òun ni abẹnugan tó ń gbẹnu gbogbo wọn sọ̀rọ̀, tó jẹ́ pé ohun tó bá sọ, wọ́n nígbàgbọ́ nínú ẹ̀. Tó bá sọ nǹkan kan, ẹ gbà pé ibi tí àwọn ará Òkè Ọ̀yà tí wọ́n ń fi lọ, ibẹ̀ ló ń sọ̀rọ̀ lọ. Ẹ gbà pé èròǹgbà wọn tó ń lọ nínú wọn, òun ló ń sọ jáde. Ohun tí wọ́n ní lábẹ́lẹ̀, òun ló ń sọ jáde. Alàgbà yìí wá sọ̀rọ̀, àwọn Aláròye Online TV wọ́n wá gbé fọ́nrán yìí, wọ́n gbé sórí ẹ̀rọ ayélujára wọn. Mo wá rí, mo wá tẹ́tí sí i, mo wá jókòó, mo dá ọ̀rọ̀ yẹn wò, mo gbé síwájú, mo gbé sẹ́yìn, mo rò ó mọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Láì dènà pẹnu, láì fi àkókò wa ṣòfò, ẹ jẹ́ kí n fi fọ́nrán yẹn sí kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ohun tó sọ ná. Màá jẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ gbogbo ohun tí wọ́n ló sọ, gbogbo ohun tí Aláròye Online TV tí wọ́n ní ọ̀gbẹ́ni Professor ọ̀mọ̀wé Ango Abdullahi tí wọ́n sọ. Ẹ jẹ́ ká gbọ́. Ó ṣeé ṣe tẹ́yìn náà bá ti ń gbọ́, torí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbọ́n jù mí lọ. Ẹ ti mọ ibi tí mò ń bọ́rọ̀ bọ̀, ẹ mọ̀ ohun tí mò ń tọ́ka sí. Ẹ já gbọ́ ohun tó sọ.
Ipò ààrẹ Òkè Ọ̀yá sì ní ọdún 4 nílẹ̀ tí wọn ò tí ì lò, Abdullahi ló sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn ilẹ̀ Haúsá lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti díje dupò ààrẹ nígbàkúgbà tó bá wù wọ́n. Mo sì fẹ́ gba ẹ̀yin èèyàn níyànjú láti tẹ́wọ́ gba ẹnikẹ́ni tó bá wọlé lẹ́yìn tí èsì ètò ìdìbò ààrẹ yìí bá wáyé láì fi ti ẹ̀tanú ṣe, nítorí ọ̀nà kan ṣoṣo téèyàn fi lè borí ètò ìdìbò náà ni kí wọ́n dìbò yàn án. Bákan náà ni àwọn èèyàn Òkè Ọ̀yá sì ní ọdún 4 nílẹ̀ tí wọn kò tí ì lò nípò ààrẹ tá a bá ṣe iye ọdún tí agbègbè kọ̀ọ̀kan ti lò. Èyí ni díẹ̀ lára ọ̀rọ̀ tí alákòóso ẹgbẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Haúsá tí wọ́n ń pè ní Northern Elders Forum NEF, ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi sọ nílùú Àbújá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù yìí, lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò àpéjọ kan tí wọ́n ṣe láti fi sàmì ayẹyẹ ọdún 10 tí wọ́n dá ẹgbẹ́ àwọn àgbààgbà náà sílẹ̀, èyí tó wáyé ní Shehu Yar'Adua Center nílùú Àbújá. Níbi ètò náà tí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá péjú sí ni ọkùnrin náà ti sọ pé ẹ̀yà ilẹ̀ Haúsá sì ní ọdún 4 nílẹ̀ tí wọn kò tí ì lò nípò ààrẹ. Yàtọ̀ séyìí, ẹnikẹ́ni tí ipò ààrẹ bá wù ló lè díje dù ú. Bó bá díje dù ú tó bá wọlé déédéé, bí kò sì wọlé náà déédéé ni. Èyí kò sì tún sọ pé kó má gbìdánwò rẹ̀ mọ́, nítorí ohun tí òfin ilẹ̀ wa sọ nìyí. Abdullahi ní òfin ilẹ̀ wa ò rújú, ó wà níbẹ̀ gedegbe pé mo lè díje dupò nígbà 20 kí n sì jákulẹ̀ nígbà 20, ṣùgbọ́n kò yẹ kí ohunkóhun lè dí mi lọ́wọ́ láti tún díje lẹ́yìn tí mo bá jákulẹ̀.
Tá a bá tún wá fojú ṣẹ́ ìwà ṣe fún mi kí n ṣe fún ọ, tàbí fọwọ́ pa mí lẹ́yìn kémi náà fọwọ́ pa ọ́ lẹ́yìn, ilẹ̀ Haúsá ti fọwọ́ pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn ju bí wọ́n ṣe fọwọ́ pa òun pàápàá lẹ́yìn lọ. Ó fi kún un pé kò sí agbègbè tàbí ẹ̀yà tó fi ara ẹ̀ jìn láti jẹ́ kí orílẹ̀-èdè yìí wà níṣọ̀kan tó ju àwọn èèyàn Òkè Ọya lọ, àti pé bí orílẹ̀-èdè yìí ṣe dúró tó ń jẹ́ Nàìjíríà lónìí, kò sí ẹ̀yà tó farajìn fún eléyìí láti ṣeé ṣe tó ju àwọn èèyàn Òkè Ọya lọ. Kódà tẹ́ bá ń sọ̀rọ̀ nípa iye ọdún táwọn èèyàn ti lò nípò agbára, Ọbásanjọ́ lo ọdún 8, Jonathan lo ọdún 6, àpapọ̀ rẹ̀ sì jẹ́ ọdún 14. Umaru Yar'Adua lo ọdún 2, Buhari lo ọdún 8, ó túmọ̀ sí pé ọdún 4 ni wọ́n sì jẹ́ wá. Ọbásanjọ́ kò rí ìbò 10,000 níwájú ilé ẹ̀. Mo sì sọ fáwọn oníròyìn tí wọ́n ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí i pé kí wọ́n yéé ṣe bẹ́ẹ̀. Mo sọ fún wọn pé yóò di ààrẹ Nàìjíríà pẹ̀lú ìbò Òkè Ọya, ó sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ lohun tí wọ́n fi san fún wa, wọn ò mọ rírì ohun tá a ṣe. Àwọn wo ló dìbò fún Abíọ́lá? Àwọn èèyàn Òkè Ọya náà ló dìbò fún un. Nínú pálọ̀ mi níbí yìí láti fẹ̀yìn tó fàjọlẹ̀. Oríṣiríṣi àwọn ìfarajì báyìí làwọn èèyàn Òkè Ọya ti ṣe. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe bóyá kò kún ojú òṣùwọ̀n láti dupò tàbí a kò lẹ́tọ̀ọ́ láti díje dupò. Ìdí nìyí tá a fi ń sọ pé a gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè yìí lé ohun tí ìjọba àwa ara wa dúró lé lórí nìkan. Ààyè pé à ń fi ipò náà sílẹ̀ fún ẹnìkan kò ṣẹlẹ̀. Tó bá jáwé olúborí lásìkò ìbò, a máa gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ àwa náà la jáwé olúborí, kò sídìí tẹ́nikẹ́ni fi lè fi ìjáwé olúborí yìí dù wá. Kò ṣeé ṣe ni, a ò sì ní í gbà rárá. Àwa náà sì ti múra sílẹ̀ de eléyìí. Ìrètí àwọn èèyàn Òkè Ọya ni pé ètò ìdìbò yìí máa lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ láì ní èrú tàbí màdàrú kankan nínú. Gbogbo wa la sì gbọ́dọ̀ gba ẹni tó bá borí lásìkò ìdìbò náà láìsí ẹ̀tanú tàbí ìkùnsínú. Ṣùgbọ́n tí ẹnikẹ́ni bá gbé ìgbésẹ̀ láti da ìbò náà rú, àwa náà ti ṣetán láti kojú irú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Ango Abdullahi sọ ọ́. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́.
Mo lérò pé gbogbo wa gbọ́ ohun tí wọ́n kà nínú ìròyìn tí wọ́n kà yẹn, ohun tí ọ̀mọ̀wé Ango Abdullahi tí wọ́n sọ, òun lẹ gbọ́ yẹn. Ẹ máa digest ẹ̀, ẹ gbìyànjú kẹ́ máa digest ẹ̀. Nígbà tẹ́ bá wá ń digest ẹ̀ lọ́wọ́, ká tó padà sórí ẹ̀, torí màá padà tún play ẹ, màá fi sí tí ó máa lọ, màá wá máa dá dúró, màá wá máa ṣàlàyé ẹ̀ lẹ́sẹẹsẹ fún wa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti ń digest ẹ̀ lọ́wọ́, ẹ fọkàn yín síbì kankan. Start thinking Àtìkù. Ẹ fọkàn yín sí Àtìkù, torí tẹ́ bá fetí sí ọ̀rọ̀ tí alàgbà yẹn sọ dáadáa, ó ní kò ní láburú téèyàn bá ti du ipò láìmọye ìgbà tó fìdí rẹmi, ó ló lè tún tu dù ní gbogbo ìgbà tó bá wù ú. Ara ohun tí mo fẹ́ kẹ́ ẹ máa ṣàkíyèsí, ó ní Òkè Ọya wọ́n sì ní ọdún 4, nítorí pé kí ni ó ti fẹ́ dàbí ìyànjẹ. Mo mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n èèyàn tẹ́ lọ́gbọ́n jù mí lọ yóò ti mọ iye yín bọ̀. So màá fi fọ́nrán yẹn sí padà, a máa máa wò ó, màá dẹ̀ máa ṣàlàyé ẹ̀.
Ipò ààrẹ Òkè Ọya sì ní ọdún 4 nílẹ̀ tí wọn ò tí ì lò, Abdullahi ló sọ bẹ́ẹ̀. Wọ́n mo sì fẹ́ gba ẹ̀yin èèyàn níyànjú láti tẹ́wọ́ gba ẹnikẹ́ni tó bá wọlé lẹ́yìn tí èsì ètò ìdìbò ààrẹ yìí bá wáyé.
Now, ẹ ti kọ́kọ́ gbọ́ fọ́nrán yìí tẹ́lẹ̀, so ẹ má bínú tí n bá ń da dúró sìn. Ẹ ó ní Òkè Ọya, that means the north, àwọn sì ní ọdún 4 láti ṣe ààrẹ. Ẹ má ṣe mistake o pé bóyá ó kàn ń sọ̀rọ̀ ni. Ṣé àwọn pé lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, àwọn analyst kan ti ń sọ fún yín pé everything is pointing towards wípé gbogbo ohun tó ń ṣe yìí, ó ṣò pé àwọn ará Òkè Ọya ò ṣetán láti gbé agbára lẹ̀, wípé everything is actually pointing towards pé wọ́n fẹ́ gbé kínní fún Àtíkù. Àwọn èèyàn kan ti ń sọ bẹ́ẹ̀, táwọn èèyàn kan sọ pé irọ́ ni jàre, ẹ get out, conspiracy theory ni, ẹ tún ti bẹ̀rẹ̀. Okay, now, ohun tí alàgbà yín sọ, ó tún ti ń fara pẹ́, ó ti ń jọmọ́ bẹ́ẹ̀. Ó ní ará Òkè Ọya wọ́n sì ní ọdún 4 tí wọ́n tí ì lò. Mo ṣe fọ́nrán kan ní ìgbà tí ọ̀rọ̀ Adeleke ṣẹlẹ̀ ní Ọ̀ṣun. Mo ní kò ní yà mí lẹ́nu láìpẹ́ láì jìnnà nínú kí wọ́n ṣe election kan ní election yẹn wà inconclusive.
Election ààrẹ ni mò ń sọ o, ìdìbò fún ààrẹ mò ń sọ o. Àbí kí wọ́n ní wọn rí ṣe níbi tán bá ti wá ń ṣe yẹn lọ́wọ́, irú nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Adeleke kán wá gbérú ẹ̀yọ jáde sí wa. Ṣẹ́mọ̀ pé Àtíkù sì ní ẹjọ́ kan tó pe Buhari pé òun lòún wọlé sí ààrẹ, kò kí ń ṣe Buhari? Ṣẹ́wọ̀n pẹ́jọ́ kan sì wà ńlẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n dá ẹjọ́ yẹn dòní? Mò ń rò lọ́kàn mi, mo wá sọ ńgbà yẹn, mo ní kò ní yà mí lẹ́nu pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lọ́sùn yẹn, tó bá kàn déédéé di ọ̀sán kan òru kan, nígbà tí gbogbo wa ń retí pé wọ́n máa ṣèdìbò, tán bá kàn déédéé sọ pé à Àtíkù ti win ní case nílé ẹjọ́ o, Buhari kọ́ ló yẹ kó ṣe ààrẹ, Àtíkù ló yẹ kó ṣe. Fún díẹ̀ yìí ńkọ́, Àtíkù lọ́dún 4 láti lò. Ṣé mo pọ́ ọ̀rọ̀ ọdún 4 ó jẹ jáde lẹ́nu bàbá tó ń sọ̀rọ̀ ẹ̀ ọ̀dọ́ òun ò kunjú abẹ́ ń kó pé bóyá Àtíkù lẹ́jọ́ àbí kò lẹ́jọ́. Ó ní àwọn ará Òkè Ọya àwọn sì ní ọdún 4. Ẹ gbọ́ létà nínú fọ́nrán yẹn, ó wá ṣàlàyé, ó calculate fún àwa tí a like numbers, tá a like figures, tá a mọ statistics dáadáa. Ó ka iye ọdún tí Ọbásanjọ́ ṣe, ó ka iye ọdún tí Jonathan ṣe, ó rò papọ̀, ó wá ní Yar'Adua iye ọdún báyìí ló ṣe, Buhari iye ọdún báyìí ló ṣe. Nínú calculation, ó wá conclude, ó ní àwọn wà short by 4 years. Ó wá tẹ̀síwájú nínú analysis ẹ̀ pé ó ń jẹ́ kó yé wa ohun tá a ti sọ fún wa sẹ́yìn sẹ́yìn, ìdí ẹ̀ tá a fi ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé ọ̀rọ̀ ọmọ ẹni ò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀, pé if you scale through right now, even tí aṣíwájú bá jẹ ààrẹ, even kí aṣíwájú kó sọ Nàìjíríà di Dubai, Dubai tuntun tí gbogbo èèyàn ò mọ̀ wá, wípé pátápátá ẹ̀ gbogbo ọgbọ́n tí aṣíwájú bá wù kó mọ̀ kó lò, á lo ọdún 8. Wípé tó bá lo ọdún 8, tó bá kú òun bẹ̀ tán, kí ló máa ṣẹlẹ̀? Èyí tí ọ̀pọ̀lọpọ̀ ò lè dáhùn question yẹn fún wa. Òótọ́ kan sọ náà ni pé ẹ kán ṣàjò wọlé náà. Àwa fún wọn lápẹẹrẹ pé àwa mọ ohun tí ó ṣẹlẹ̀, nítorí pé irú ẹ̀ ti ṣe wá rí. Wọ́n dẹ̀ ní nẹ́ẹ̀sì kò yẹ kó jó ọmọ lẹ́ẹ̀mejì. Báwo ni irú ẹ̀ ṣe ṣe wá rí? Olóògbé Chief Josiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọ́n ṣe nǹkan mèremère, wọ́n ṣe nǹkan gidi sílẹ̀ Yorùbá nígbà tí wọ́n ń ṣe ìjọba Western Region táàyè gbà wọ́n. Ìgbà tí ó di pé wọ́n da gbogbo ẹ̀ mọ́ra wọn, tí wọ́n dojú gbogbo ẹ̀ rú, kí ló ṣẹlẹ̀ sáwọn nǹkan tí bàbá wa yẹn, gbogbo ètò tí bàbá yẹn tí wọ́n ṣe kalẹ̀? Because yàtọ̀ sí pé à ń júwe Cocoa House fún yín, àbá ń sọ fún yín pé most of the Nigerian Mission House tó wà káàkiri àgbáyé pé ilẹ̀ Yorùbá ló kọ, yàtọ̀ sí gbogbo yẹn, bàbá Awólọ́wọ̀ ó kó àwọn èèyàn kan jọ, wọ́n ṣe ìgbìmọ̀ kan, wọ́n gbé àwọn ètò kan kalẹ̀ tó máa máa ṣe ọ̀nà okòwò ọrọ̀ ajé fún ilẹ̀ Yorùbá, Western Region nìkan, bówó ṣe máa wọlé. Ẹ́ ara rú ẹ̀ ni àwọn tí wọ́n ń pè ní Oòduà Investment Company nígbà yẹn, tó wọ́n ń wọlé ń bẹ̀ láti máa ṣe àkóso ilẹ̀ Yorùbá àti àwọn ètò míì bẹ́ẹ̀ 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 lọ. Àmọ́ ńgbà tí wọ́n da gbogbo ẹ̀ pọ̀, tí wọ́n ní federalism la fẹ́ practice, ohun tí àwọn ará bíi kọ́kọ́ ṣe ni pé wọ́n kọ́kọ́ bà gbogbo kinní yẹn jẹ́, wọ́n kọ́kọ́ gbà lọ lọ́wọ́ wa, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n dojú ẹ̀ rú. Tí Tinubu bá tiẹ̀ débẹ̀, tó bá lọ ọdún 8, tó bá kú ò, kí ló fún wa ní assurance pé the same thing yẹn ò ní ṣẹlẹ̀? Àwa ní ṣẹ̀ṣẹ̀ máa wá pariwo ńgbà yẹn pé à fẹ́ lọ ni, nígbà tó jẹ́ pé ní ìsìn Ọlọ́run ti fún wa láǹfààní, Ọlọ́run ti fún wa láàyè àti lọ, gbogbo nǹkan dẹ̀ ti fojú hàn, àti ní gbogbo nǹkan ingredient téèyàn nídìí láti béèrè fómìnira, gbogbo ẹ̀ ni ó ti wà lọ́wọ́ wa, gbogbo ẹ̀ ló ti ṣẹlẹ̀, ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ ló wà. Wáyé tá a wá fẹ́ jẹ́ kí opportunity yẹn kó lọ mọ́ wa lọ́wọ́, tá a wá máa dúró de nǹkan tí ò certain, tí ò sure? Kí ló fún anybody ní assurance pé in the next 4 years, gbogbo loopholes tó wà ńlẹ̀ tó jẹ́ káṣírí tú, tá a fi lè máa ráriwo pa, tá a fi lè máa sọ fún gbogbo àgbáyé pé a fẹ́ lọ, Kí ló fún yín l'assurance pé wọ́n ti máa ṣiṣẹ́ lórí bí wọ́n ṣe di báyìí, bí wọ́n ṣe di gbogbo loopholes yẹn láti rí pé wọ́n pa everybody lẹ́nu mọ́, pé irú nǹkan tó ṣẹlẹ̀ yóò tún gbọdọ̀ wáyé mọ́? Nítorí ẹni tó bá máa tanra wọn ló kù. Gbogbo wa la mọ̀ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Tí Ìgbò bá continue pé àwọn ń lọ, tí Yorùbá continue pé àwọn ń lọ, Haúsá ò rí ibi tí wọ́n fẹ́ gbé gbà. Wọ́n lo ohun tí wọ́n fẹ́ ṣe. Wọ́n ní choice, wọ́n ní choice. Wàhálà máa ṣẹlẹ̀, oríṣiríṣi ló máa ṣẹlẹ̀. Wọ́n mọ̀ yẹn. Ìwọ tó bá dẹ̀ ń wòye pé ẹ Ìgbò, ẹ ọ̀rọ̀ wọn ò yé wa, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Wọ́n ń dúró de Òbí ni o. Lélẹ̀ tèmi àtẹ̀yìn dẹ̀ ti mọ̀ pé ẹ gbàgbé ọ̀rọ̀ Òbí yẹn. Òbí ò lè wọlé. Tó bá dẹ̀ wọlé, wọn ní gbé fún. So ẹ gbàgbé ẹ̀. Ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ náà máa wá rí i pé Ìgbò àtọjọ́ ìtàn dákẹ́ tán ń pariwo Òbí Òbí, plan ń lọ lábẹ́lẹ̀. Wọ́n mọ ohun tán fẹ́ ṣe, wọ́n dẹ̀ lo ohun tán fẹ́ ṣe. Ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ máa rí bẹ́ẹ̀. Ìyẹn lápá kan. Bàbá yìí wá ń ṣàlàyé síwájú, oúnjẹ òye wa, bó tiẹ̀ jẹ́ pé a ti mọ̀ yẹn tẹ́lẹ̀, a ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà fún wa wípé ohun tó wà ńlẹ̀ yìí ò lè work. Ará òkè ọya, wọ́n ti ka màálùú mọ́ọ̀yàn, wọ́n ti inflate numbers of people tó wà ní apá ọ̀dọ̀ wọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá látàyè gbọ́n. Nọ́mbà yẹn ni wọ́n ń build lé lórí every time pé àwọn làwọn ní the highest population ní orílẹ̀-èdè tẹ́ ń pè ní Nàìjíríà. Àwọn náà ní local government tó pọ̀ jù ẹ́, àwọn náà ní state tó pọ̀ jù tó bá para wọn pọ̀ tán. Bẹ́ẹ̀ bá ń béèrè fún nǹkan kan ní apá ọ̀dọ̀ tiwa ń bí nílẹ̀ Yorùbá, àbí tán bá ń béèrè fún nǹkan kan nílẹ̀ Ìgbò, wọn ò ní gbà. Tán bá fi gbà pé ó yá, ẹ lọ ṣe, ẹ lọ ṣe ẹyọ kan yẹn, àwọn ò fúnra wọn ní márùn márùn wọn, nítorí pé ọ̀dọ̀ tàwọn tóbi. So tí kan bá tọ́ sí yín, márùn márùn tún tọ́ sáwọn náà, which means they are always ahead. They have built the numbers right from the onset and they are building on that. Kì í ṣe àwọn ló gbọ́n tó bẹ́ẹ̀, kì í ṣe àwọn ni òyeyé tó bẹ́ẹ̀, àmọ́ àwọn tó kó wa pọ̀, àwọn ló kọ́ wọn lọ́gbọ́n àrékérekè yẹn látilẹ̀. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ. Ẹ wò lẹ̀ Amẹ́ríkà ń sìn. Ẹ rí i pé gbà tó bá máa wọlé as the first black president, ẹ rí i pé gbogbo àgbáyé ló lanu, gbogbo èèyàn ló yà lẹ́nu, gbogbo èèyàn ló ń pariwo pé hey, nǹkan leléyìí o. Gbogbo èèyàn ló ń pariwo. Báwo ló ṣe ṣẹlẹ̀? And ó ṣẹlẹ̀ nítorí pé àwọn funfun kan fínú fíndọ̀, ó ní nǹkan kan tó ń go on tí wọ́n ṣe jẹ́ kó happen tó fi ṣe two terms. Àtìgbà tó ti lọ ń sìn, ẹ máa wò ó, ẹ máa wò ó, káwo gbà tí dúdú mi ò tó tún jẹ president ńlò yìí. Ṣe wá rí pẹ̀lú nǹkan kínkínní tó dọra ṣẹlẹ̀ yẹn, ìbínú tí àwọn funfun máa bí padà wá, òun lè rí tó bí Trump, tó gbé Trump wá, nítorí pé ó yà wọ́n lẹ́nu pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, kò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Gbogbo àwọn nǹkan tẹ́ rí tó ṣẹlẹ̀ nígbà tí Trump wà lórí àga, ara ìbínú yẹn ló fà á. Ara ìbínú yẹn ló fà á pé irú kíní yóò tún gbọ́dọ̀, irú eégún kíní yóò tún gbọ́dọ̀ gbọ́mọ lọ́wọ́ wa mọ́. Dúdú jẹ ààrẹ lé wa lórí. Ó bí wọ́n nú gan, ó dùn wọ́n. Irú ọgbọ́n yẹn òun ni àwọn Bìrìtìkó náà ti gbìn sí àwọn ará òkè ọ̀yà nínú, náà ti fi kọ́ wọn. Òun làwọn ará òkè ọ̀yà náà ti fi build ara wọn pé àwọn làwọn ní the highest population ní Nàìjíríà. Ṣe rántí ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni Smith sọ nínú fọ́nrán tá a lò ń gbà kan, wípé nígbà tóun ń ṣiṣẹ́ ní Nàìjíríà pẹ̀lú ìyàwó òun láyé ìgbà yẹn, táwọn ń ṣe census, táwọn lọ káàkiri, àwọn Haúsá yìí wọ́n kàn ń pe nọ́mbà ni, àwọn ò ráwọn èèyàn yẹn, màálù làwọn rí. Àmọ́ gbà táwọn dé ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Yorùbá, àwọn ráwọn èèyàn tó pọ̀. Àmọ́ nílẹ̀ Haúsá, àwọn ò fi bẹ́ẹ̀ réèyàn, ilẹ̀ kan lọ, empty empty space ló pọ̀ àtàwọn màálù. Bọ̀ wọ́n inflate nọ́mbà pé àwọn níye nọ́mbà èèyàn báyìí.
Which is what they have been building on. That number is still at play right now. That is what Ango Abdullahi is referring to in his statement, wípé tán bá ó tiẹ̀ yẹ kán padà kán máa ṣe bó ṣe yẹ kí ìjọba àwa ara wa yẹ kó ṣe rí gangan gan, because ẹ má jẹ́ atanra wa. If we are truly going to practice real democracy, there is nothing like pé ó ti kan South West, ó kan South East, ó kan àwọn ará North. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Everybody yẹ kó jáde under party ẹ̀ kó wá contest ni. Ṣùgbọ́n nítorí wípé nǹkan tí wọ́n create ilẹ̀ ó ti jẹ́ bó ṣe jẹ́, òun làwọn kan ṣe ṣe àgbélẹ̀rọ pé ó yá, a máa pín, a máa rotate ẹ̀ ni. Màá èmi á support ẹ, ìwọ wá látòkè ọ̀yà, ìwọ lọ. Tó bá ti ṣe ọdún 8, ọkù òǹbẹ. Èmi náà ó wà gbárùkù tì mí, tí n bá ti wọlé, màá ṣe ọdún 8, màá tún kúrò ńbẹ̀. Bọ́ ẹ rántí pé àwọn party kan ni wọ́n ṣe àdéhùn yẹn. Àwọn party kan, àwọn ni wọ́n ṣe àdéhùn yẹn. Even though the other party knew about it and they were practicing it, gbà àwọn yẹn sì wọ́n á máa sọ fún yín pé àwọn ò lọ́wọ́ sí, àwọn ò mọ̀gbà tí wọ́n ṣe àdéhùn yẹn, àwọn ò mọ̀ ń pa ẹ̀. Nígbà tọ́rọ̀ iná ti jó dórí kókó báyìí, wọ́n náà àwọn ò mọ̀ ń pa ẹ̀. Now, kí ni mò ń try àti bring out? Àwọn ọ̀rọ̀ yẹn ni bàbá ẹ̀ wá ń refer sínsìn pé tó bá kan kàráǹgídá, kò sí ẹni tí ò ní àṣẹ àti jáde àti wá gbégbá ààbò lélẹ̀, tó tọ́ka sí pé ó ń defend pé anybody ò lè lọ pé ẹjọ́ tí Àtíkù bá wọlé o. Táwọn bá declare pé Àtíkù ló wọlé, pé kán wá lọ pé ẹjọ́ kan ní ẹ kò yẹ kí North tiẹ̀ contest inú election yìí. Ó ń sọ fún wa kalẹ̀ nìyẹn wípé ẹ gbàgbé bó ṣe jẹ́. Ó dẹ̀ tún sọ categorically, ẹ jẹ́ ká gbọ́. Ó sọ categorically, ó ní tí wọ́n bá dìbò tán, ẹnikẹ́ni tí wọ́n bá gbé jáde pé wọlé, kí everybody pa ẹnu wọn mọ́, anybody ò gbọ́dọ̀ dún fẹ́m.
Láì fi ti ẹ̀tanú ṣe, nítorí ọ̀nà kan ṣoṣo téèyàn fi lè borí ètò ìdìbò náà ni kí wọ́n dìbò yàn án. Bákan náà ni àwọn èèyàn Òkè Ọ̀yá sì ní ọdún 4 nílẹ̀ tí wọn kò tí ì lò nípò ààrẹ, tá a bá ṣe iye ọdún tí agbègbè kọ̀ọ̀kan ti lò. Èyí ni díẹ̀ lára ọ̀rọ̀ tí alákòóso ẹgbẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Haúsá tí wọ́n ń pè ní Northern Elders Forum, NEF, Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi sọ nílùú Àbújá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù yìí, lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò àpéjọ kan tí wọ́n ṣe láti fi sàmì ayẹyẹ ọdún 10 tí wọ́n dá ẹgbẹ́ àwọn àgbààgbà náà sílẹ̀, èyí tó wáyé ní Shehu Yar'Adua Center nílùú Àbújá. Níbi ètò náà tí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá péjú sí ni ọkùnrin náà ti sọ pé ẹ̀yà ilẹ̀ Haúsá sì ní ọdún 4 nílẹ̀ tí wọn kò tí ì lò nípò ààrẹ. Yàtọ̀ séyìí, ẹnikẹ́ni tí ipò ààrẹ bá wù ló lè díje dù ú. Bó bá díje dù ú, tó bá wọlé, déédéé; bí kò sì wọlé náà, déédéé ni. Èyí kò sì tún sọ pé kó má gbìdánwò rẹ̀ mọ́, nítorí ohun tí òfin ilẹ̀ wa sọ nìyí.
Ṣé ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ lówelówe ṣó ń yé wa? Ta ló ti du ipò ààrẹ nínú gbogbo àwọn tó wà ńlẹ̀ yìí ní bí ẹ̀mélòó kan tí ò wọlé? Àtíkù ni. So ẹ máa fọpọlọ, ẹ máa fọgbọ́n gbé. Ó ń prepare mind everybody kalẹ̀ ni. Psychologically, ó ń brainwash àwọn èèyàn kalẹ̀ pé you better start thinking pé at the end of the day, anybody can win this election, and whoever wins this election, you better be ready to accept the outcome and not come out here with any cock and bull story. Àwọn ti mọ nǹkan tán fẹ́ ṣe o, wọ́n mọ ibi tí wọ́n ń lọ, wọ́n dẹ̀ ti ní pointer ibi tí wọ́n ń tò sí. Ṣe rí i pé ọ̀rọ̀ ti dàrú nsìn, ó ti di ọ̀rọ̀ pé even Tinubu gan ò mọ what is going on in the north anymore, àfi tán bá máa parọ́ lókù. Tinubu gan kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lókè ọ̀yà mọ́, àfi tán bá máa parọ́ fún wa lókù. Ó ti dé àárín tó dé yìí, ó ti wà glaring, ó ti yíwọ́. Nǹkan tó fi lè mú bàbá yẹn tó jáde tó sọ gbogbo nǹkan tó sọ lẹ́nu, ó yẹ kẹ́yìn náà ti mọ̀ pé òun náà ó ti ń rí. He is already seeing the writing on the wall. He is seeing the writing on the wall. Èèyàn kan sọ̀rọ̀ kan gbà kan, ó ní gbogbo èèyàn lọ ń campaign káàkiri, wọ́n lọ káàkiri, Àtíkù ò sọ nǹkan kan, kò ṣe nǹkan kan. Ó ní ṣé ẹ fura ni? Ṣé ẹ ti mọ̀ pé Wọ́n ti fi lọ́kàn balẹ̀ ni pé kó má worry o, ṣáà fi wọ́n lẹ̀, jẹ́ wọ́n máa lọ, jẹ́ wọ́n máa lọ ṣe wàhálà wọn. I'm starting to think pé ọ̀rọ̀ tẹ́niyẹn sọ, ó make sense sí mi now pẹ̀lú nǹkan tí bàbá yẹn sọ àtàwọn nǹkan tá à ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, because gbogbo content tó wà nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, tí Ango Abdullahi sọ yìí, is pointing directly at Atiku, pé they are focused on Atiku. Every word tó wà nínú statement tí bàbá yìí make, ẹ gbé kalẹ̀ kẹ́ dissect ẹ̀. Ó ní kò sí nǹkan kan tó burú téèyàn bá ti du ipò yìí láìmọye ìgbà tí ò wọlé, ó lè dù ú nígbà tó bá wù ú. Nígbẹ̀yìngbẹ́yín, ẹni tó bá wọlé ló wọlé, òun sì ni wọ́n gbéjọba fún. Anybody ò dẹ̀ ní dún fẹ́m. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Abdullahi ní òfin ilẹ̀ wa ò rújú, ó wà níbẹ̀ gedegbe pé mo lè díje dupò nígbà 20 kí n sì jákulẹ̀ nígbà 20, ṣùgbọ́n kò yẹ kí ohunkóhun lè dí mi lọ́wọ́ láti tún díje lẹ́yìn tí mo bá jákulẹ̀. Tá a bá tún wá fojú ṣẹ́ ìwà ṣe fún mi kí n ṣe fún ọ, tàbí fọwọ́ pa mí lẹ́yìn kémi náà fọwọ́ pa ọ́ lẹ́yìn, ilẹ̀ Haúsá ti fọwọ́ pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn ju bí wọ́n ṣe fọwọ́ pa òun pàápàá lẹ́yìn lọ.
And let me tell you, he's referring to the statement Baba Tinubu made about àwọn ṣe kinní kan fẹ́nìkan, ó wá kàn gbà tàwọn. He's categorically saying it bluntly without mincing words wípé ilẹ̀ Haúsá ti fọwọ́ pa yín lẹ́yìn ju whatever tẹ́ ẹ ṣe lọ. So kẹ́nìkan kan má wàá pariwo ń bí pé èmi ni mo ṣe kinní kan fún lágbájá àbí èmi ni mo ṣe fún tàmẹ̀dù. Ilẹ̀ Haúsá ti ṣe fún yín lélẹ̀ tèmi àti yín mọ̀ pé ilẹ̀ Haúsá ò ṣe nǹkan kan fún ilẹ̀ Yorùbá o. He will later on, he will say something about àwọn làwọn gbé Ọbásanjọ́ síbẹ̀. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Kí ló kàn wá pẹ̀lú yẹn? Ọbásanjọ́ is Ọbásanjọ́. Ọbásanjọ́ became president for himself, not for Yoruba people. Àfẹ ẹni tó bá máa tan rẹ̀ lókù, àbẹ́ni tó bá máa parọ́ fún rẹ̀. Kí lọ́básanjọ́ ṣe fún Yorùbá? Kí láǹfààní tí Yorùbá jẹ lára Ọbásanjọ́? Let somebody come and tell us or show us pé àǹfààní tọ́básanjọ́ ṣe fún Yorùbá ni. No, àwọn náà ni wọ́n handpick ẹ̀, àwọn náà fi síbẹ̀ nítorí pé èèyàn wọn ni. Àjọṣepọ̀ wọn pẹ̀lú Ọbásanjọ́ ó dán mọ́rán láti gbà wáṣẹ̀ wá. Wọ́n ní ẹ má bínú ẹ̀yin mùsùlùmí, ọ̀ ẹ jẹ́ kí n lo sister àbẹ́lẹ̀ ha tó bá rẹ́gùn ni ará ọ̀run ló ríra wọn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ọbásanjọ́ àtàwọn ará òkè ọ̀yà ṣe rí. Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá wà ń bí, ẹ má bínú, kì í ṣe ọ̀rọ̀ àlùfànṣá mo fi ṣàfiwé ọ̀rọ̀ ni. Ẹni tó bá bí nínú, ẹ má bínú, àfiwé ọ̀rọ̀ ni mo fi ṣe. So ọ̀rọ̀ wọn jọra wọn, òun ni wọ́n fojú jọ nílẹ̀ Yorùbá ńgbà tán rí i pé wàhálà fẹ́ ṣẹlẹ̀ ńjọ́ kínní àná, ńgbà tán ṣàṣemáṣe fúnlẹ̀ Yorùbá. Wọ́n wò pé ta la lè fi tù wọ́n lójú, kí la lè ṣe? Àti play fọ́nrán yẹn náà ń bì. Gbogbo wa la gbọ́ ńgbà tí Orji Uzor Kalu tó ń sọ̀rọ̀ yẹn, tó sọ bí àwọn ṣe lọ gbé Ọbásanjọ́, tó sọ bóun àti ẹ̀ ṣe jọ sọ, báwọn ṣe pa, báwọn ṣe kún, tí Babangida wá bá pé, "Ọ̀gá mi, mo fẹ́ kó o lọ kó o ṣe ọdún 4, tó bá ṣe ọdún 4 tán, kó wá gbé fún mi." Lélẹ̀ tó kọ́kọ́ sọ pé Ọbásanjọ́ pé ní kò sí nǹkan tó jọ, òun ò ṣe pé, ṣùgbọ́n gbà tó lọ, ó padà wá, ó ní ó dáa, ṣe bó ní kí n ṣe ọdún 4 ni, ó dáa, mo ti gbà, máa ṣe. Ọbásanjọ́ débẹ̀, ó rí àṣemáṣe tí Abdulsalami ti ṣe pẹ̀lú àwọn ikọ̀ tó kó tìdí, tí wọ́n ti yí gbogbo òfin padà tán, ti ṣe gbogbo nǹkan tó jẹ́ pé ẹni tó bá jẹ ààrẹ yóò kàn mọ́ fẹlá, yóò mọ́ gbádùn lọ ni, kò ní sẹ́ni tó máa lè yẹ lọ́wọ́ wò. Òun lọ́básanjọ́ ló débẹ̀, ló jókòó síbẹ̀ tí ò fẹ́ kú ò mọ́. Ọdún 4 wá di ọdún 8. Nǹkan tó fàjà wọn gbà yẹn tán fi ń jà nìyẹn pẹ̀lú Babangida. Ó ṣe ọdún 8 yẹn tán, ló tún fẹ́ ṣe ọdún 4 sí, tó ní kán jẹ́ káwọn sọ di three terms, káwọn má ṣe two terms mọ́. Ó ní Uzor Kalu Orji ń sọ ńgbà yẹn pé ó ní àwọn táwọn lò láti lé Ọbásanjọ́ kúrò ńbẹ̀. Bó ṣe máa tún fọ́nrán yẹn mú wá fún wa ńjọ́ kan láti tún fi rán wa létí, nítorí a ní láti máa ránra wa létí àwọn nǹkan wọ̀nyí tá a bá ti ń gbàgbé wípé eléyìí ṣe rọ́.
Ọ̀rọ̀ tó lẹ́rìí ni. Fọ́nrán yẹn wà níbi tí mo fi sí, kò kú òun bẹ́ẹ̀, mo lè mú jáde, torí irú ọjọ́ òní, irú ọjọ́ báyìí la ṣe máa ń fi irú nǹkan bẹ́ẹ̀ pamọ́ láti tún lè mú jáde láti fi ṣàpẹẹrẹ. Òun lèmi tẹ̀ tún ṣe máa ń gba gbogbo wa níyànjú pé tó bá rí nǹkan lórí ẹ̀rọ ayélujára, tó bá rí pé nǹkan tí ó wúlò ní, gbìyànjú lọ ra flash drive àbí kó lọ ra àwọn drive tó lè store nǹkan sí fún storage. Download ẹ̀ lọ́dọ̀ tiẹ̀, wá store ẹ̀ sórí storage tiẹ̀, kó gbé pamọ́, kó label ẹ̀, because orí ẹni tó gbé fọ́nrán yẹn síbẹ̀ tí wọ́n rí tó fi ń lò yẹn, ọjọ́ tí wọ́n bá sanwó fún pé wọ́n fẹ́ rí fọ́nrán yẹn lórí ẹ̀rọ ayélujára mọ́, pé kó gbé kúrò ńbẹ̀, ó máa gba owó, ó máa delete ẹ̀. Tó bá wá jẹ́ that is the only source tí information yẹn wà, ẹ ní access sí mọ́ nìyẹn, ẹ lè rí mọ́. Àmọ́ ìwọ tó bá ti rí ngbà yẹn, tó bá ti download ẹ̀ pamọ́ síbì kan, ọjọ́ tọ́rọ̀ bá kàn, ó ti wà lọ́wọ́ tiẹ̀. Títí wọn ni wọ́n delete yẹn, ìwọ lọ mú ti tiẹ̀, wàá gbé jáde, wàá fi ṣàlàyé nǹkan tí wọ́n fẹ́ sọ. Òun la ṣe máa ń gbà wá níyànjú gbà míì pé ẹ gbìyànjú, ẹ store àwọn kìíní pamọ́. Ìdí tí mi fi ní kó download ẹ̀, kó store ẹ̀ sórí system ẹ ní pé tó bá ti pọ̀ jù, ó máa máa jẹ́ kí system ẹ kó run slow, because wàá ti máa lo àwọn memory tó wà lórí àwọn space ẹ tó wà lórí ẹ drive ẹ. Tó bá rẹ̀ ti pọ̀ jù, wàá rí i pé system ẹ máa slow. Irú system tí mo fi ń ṣe broadcasting ní studio yìí nìsín, mi ì gbọ́dọ̀ record nǹkan tó pọ̀ jù síbẹ̀ kó wá wà lórí storage yẹn. Mo gbọ́dọ̀ máa kó kúrò, otherwise bá a ṣe ń ṣe kínní, ó máa máa lag, ó máa máa lag ni, a máa freeze. So òun la ṣe máa ń sọ ń gbà mí pé ẹ gbìyànjú, tó bá ṣeé ṣe, ẹ máa record àwọn kìíní pamọ́, torí ọjọ́ iwájú ni. Wọ́n lè gbé àwọn kìíní kúrò ńbẹ̀ pé kẹ́ ẹ má bàa rí information yẹn mọ́.
Ó fi kún un pé kò sí agbègbè tàbí ẹ̀yà tó fi ara ẹ̀ jìn láti jẹ́ kí orílẹ̀-èdè yìí wà níṣọ̀kan tó ju àwọn èèyàn Òkè Ọya lọ, àti pé bí orílẹ̀-èdè yìí ṣe dúró tó ń jẹ́ Nàìjíríà lónìí, kò sí ẹ̀yà tó farajìn fún eléyìí láti ṣeé ṣe tó ju àwọn èèyàn Òkè Ọya lọ.
Bẹ́ẹ̀ ni, kò parọ́ nípa yẹn, kò parọ́ nípa yẹn. Bọ̀ ìwọ ni kó wá bí rẹ, kí nìdí tí wọ́n ṣe ń fira wọn jìn láti rí pé Nàìjíríà ò dàrú, láti rí pé Nàìjíríà ò pín? The answer is not far-fetched. It's right there staring you in the face. Nítorí pé àwọn ni wọ́n ń benefit nínú nǹkan tí ò bára wọn mu tí wọ́n tò papọ̀ yìí. Ìwọ náà bí rẹ léèrè, tó bá rí bì kan tọ́bẹ̀ ti sọ̀kalẹ̀ fún ẹ, tí gbogbo ẹ̀ ń dún sọ̀mùsọ̀mù ẹ́, ò ní máa ràgàbó gbogbo nǹkan tó bá lè ṣe láti rí pé nǹkan yẹn, kódà kó jẹ́ pé nǹkan yẹn kò dáa ẹ́, nǹkan yẹn o mọ̀ pé kò dáa o, o mọ̀ pé kò pé àwọn nǹkan o ẹ́, àmọ́ ibẹ̀ ni wọ́n ti ń jẹ tó ti ń mu látayébáyé. Ṣé o mọ̀ pé ó máa máa ràgàbó ni? Ìwọ tó bá sì ń ya lẹ́nu pé ìdí tí àwọn èèyàn wọ̀nyẹn tó fi jẹ́ pé ẹ̀mí èèyàn ò kì í jọ wọ́n lójú, they can just order the military pé ó yá, ẹ lọ bẹ̀, lọ clear wọn. Ìdí ẹ̀ ara ẹ̀ ni bàbá yẹn ń sọ yẹn pé àwọn làwọn ń dáàbò bo Nàìjíríà jù pé kí Nàìjíríà má pín, and they have to do it because that's how they thrive, that's how they survive. Wọ́n dàbí kí ni wọ́n ń pè é, wọ́n dàbí kòkòrò. Kí lorúkọ àwọn kòkòrò yẹn tó jẹ́ pé bí yànmùyánmú ni, tóun bá bà sára èèyàn, ibẹ̀ ni ó ti mẹ̀jẹ̀. Tí ò bá réèyàn tó máa bà sí lára, tí ò róúnjẹ jẹ, ṣe hàn pé in the long run, tí ò sóúnjẹ kankan, yóò kú ni. So irú yànmùyánmú yẹn ń sìn kó wá láǹfààní láti máa make sure pé àwọn èèyàn kan wà níbì kan, wọn ò ní ráyè jáde, wọn ò ní ríbi lọ o. Ó máa máa ṣe ọ̀nà bí wọ́n ṣe ní ríbi kúrò níbi tí òun ti máa rẹ́jẹ̀ wọn mu náà ni. So àlàyé kí ni bàbá yẹn ṣe ń sìn tí ò yé wa àbí tó rújú? Kò rújú. Bẹ́ẹ̀ ni, àwọn ni wọ́n ń jà pé kí Nàìjíríà má pín jù. Wọ́n á wá mú àwọn èèyàn kọ̀ọ̀kan láàrin wa, àwọn oníjẹkújẹ, àwọn alátẹnujẹ tó wà láàrin wa, wọ́n á wá bẹ̀rẹ̀ sí fún wọn lẹ́bùn oríṣiríṣi. Wọ́n á máa fún wọn ní nǹkan pé ẹ̀yin náà ẹ̀ máa fẹnu sí pé kí Nàìjíríà má pín o. Gbogbo ẹnu ni mo lè fi sọ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni bàbá Ọbásanjọ́.
Ìyẹn ò ń ṣèébú, òótọ́ ọ̀rọ̀ ni. Irú èèyàn bẹ́ẹ̀ ni bàbá Ọbásanjọ́ àti àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí nìyẹn tẹ́ fi máa ráwọn àgbààgbà wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà míì tí wọ́n ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, tí wọ́n ní sọ òótọ́, nítorí pé Haúsá Fúlàní ti fún wọn lówó ìbọ̀bẹ́ àbí owó abẹ́nú, owó àbẹ̀tẹ́lẹ̀, wípé ó yá, ẹ gbọ́dọ̀ fẹnu sí, ẹ sì gbọ́dọ̀ faramọ́ pé káwọn èèyàn yín lọ. Irú Ọbásanjọ́ tó débẹ̀, torí pé àwọn Abdulsalami wọ́n ti ṣe arúmọjẹ àgbélẹ̀rọ òfin tuntun, tó bá jẹ́ pé ó fẹ́ ṣe dáńgbà tó wà ń bẹ̀ ni, ó yẹ kó wá gbogbo ọ̀nà bí ó ṣe yí òfin yẹn padà àti bí wọ́n ṣe ṣe gbogbo nǹkan tí ó dáa ni. Àmọ́ gbà tóun náà ti rí i pé, ah, ok, so báyìí la ṣe fẹ́ máa ṣe nísìnyí, ẹ jẹ́ kémi kúkú ṣe àmúlò kínní ìnà. Ó dàbí ọ̀rọ̀ téèyàn kan sọ fún mi ni, ó ní in fact pé ó dàbí pé nǹkan tí bàbá ń gbìyànjú àti ṣe ni láti sọ̀rọ̀ àwọn di life president lé wa lórí. Kì í ṣe pé wọ́n fẹ́ dúró lórí three terms. Wọ́n kàn kọ́kọ́ ti ọ̀rọ̀ three terms síwájú láti parí gbogbo iṣẹ́ tán fẹ́ ṣe ni, wọ́n á wá jókòó pa síbẹ̀. Ṣé bá ti ráwọn olórí kan tó ṣe bẹ́ẹ̀ láfíríkà, wọ́n pọ̀, àti rí wọn tí wọ́n dẹ̀ jẹ́ irọ́ àti ọgbà bàbá Ọbásanjọ́ tán jọ̀rẹ́ wọn. Ó ṣeé ṣe pé àwọn náà tí wọ́n fẹ́ borrow nínú style àwọn èèyàn wọn wọ̀nyẹn, wọ́n fẹ́ borrow lò ń bẹ̀, àwọn náà fẹ́ sọ̀rọ̀ àwọn di life president, but wọ́n rí àìda tó wà nínú nǹkan tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ṣe nígbà tí Abíọ́lá kú tán. Wọ́n rí àìda tó wà nínú tí wọ́n nígbà tí Abacha kú tán, because it was after Abacha's death, torí mo rántí Abacha fi àwọn Ọbásanjọ́ sínú gálò àti àwọn bàbá wa Túndé Ìdí Àgbọn, àwọn bàbá wa Abdulkareem Adisa nílọrin, wọ́n kó gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ẹ́, àti ọ̀gágun Ọládipúpọ̀ Díyà, wọ́n kó gbogbo wọn sẹ́wọ̀n, wọ́n fẹ́ pa wọ́n, wọ́n ní wọ́n plan coup kó tó di pé Abacha dédé kú lójijì. So irú bàbá yẹn, ó rí kinní yẹn bọ̀, ó rí gẹ́gẹ́ bí ọ̀nà tí òun ò mọ̀ gbà ṣe olórí lọ, àbí tóun ó tún fi mọ jẹ jẹkújẹ tòun lọ. So kò kí ẹ̀, kò ro ọjọ́ ọ̀la pé kí ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá tí ọmọ Yorùbá ò bá sí bẹ́ẹ̀ mọ́ pẹ̀lú irú agbára yìí, pẹ̀lú gbogbo irú nǹkan tí wọ́n ṣe kalẹ̀ yìí. Bàbá yẹn ò rò yẹn. So tí bàbá yìí bá ń sọ pé ẹ àwọn ilẹ̀ Haúsá, àwọn làwọn ń defend Nàìjíríà jù pé kó má pín, bẹ́ẹ̀ ni, mo agree pẹ̀lú ẹ̀, but ìdí tí wọ́n fi ń ṣe òun lèmi ṣàlàyé ẹ̀ fún yín yẹn.
Kódà tẹ́ bá ń sọ̀rọ̀ nípa iye ọdún táwọn èèyàn ti lò nípò agbára, Ọbásanjọ́ lo ọdún 8, Jonathan lo ọdún 6, àpapọ̀ rẹ̀ sì jẹ́ ọdún 14. Umaru Yar'Adua lo ọdún 2, Buhari lo ọdún 8. Ó túmọ̀ sí pé ọdún 4 ni wọ́n sì jẹ́ wá.
Wọ́n jẹ wọ́n lọ́dún 4. So indirectly, is he not telling us pé àwọn fẹ́ gba ọdún 4 yẹn before kí any other person from any other tribe tiẹ̀ tó lálàá pé táwọn bá gbà láàyè láti débẹ̀? Is he not indirectly telling us pé ẹ máa prepare mind yín, ẹ sì jẹ wá lọ́dún 4, a dẹ̀ fẹ́ lo ọdún 4 yẹn?
Ọbásanjọ́ kò rí ìbò 10,000 níwájú ilé ẹ̀. Mo sì sọ fáwọn oníròyìn tí wọ́n ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí i pé kí wọ́n yéé ṣe bẹ́ẹ̀. Mo sọ fún wọn pé yóò di ààrẹ Nàìjíríà pẹ̀lú ìbò Òkè Ọya, ó sì.
There you go. Ohun tá à ń sọ fún yín látijọ́ yìí, òun lẹ̀ ń gbọ́ lẹ́nu wọn yẹn pé ẹni táwọn ò bá fọwọ́ sí kò lè di president. Ẹni táwọn bá fọwọ́ sí ló máa di president. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí wípé ẹni tí àwọn ò bá fọwọ́ sí kò lè di president, because àwọn làwọn ní the highest population nínú Nàìjíríà. Ẹni táwọn bá fọwọ́ sí ló máa di president, because all they have to do is wọ́n á make sure pé gbogbo vote tọ̀dọ̀ tiwọn ó máa lọ sọ́dọ̀ ẹni tán fẹ́ kó lọ sí. Wọ́n mọ̀ pé Yorùbá àti Ìgbò, wọ́n jọ máa du ìbò tó máa wá nílẹ̀ Yorùbá àti èyí tó máa wá nílẹ̀ Ìgbò ni. Àwọn á tún wá kọjá sáàrin wọn, wọ́n á sponsor àwọn èèyàn kan láàrin Yorùbá, wọ́n á sponsor àwọn èèyàn kan láàrin Ìgbò pé ó yá, ẹ̀yin náà gbé gbá, a máa tẹ̀lé yín lẹ́yìn, a máa tì yín lẹ́yìn, kẹ́ lè bá wa make sure pé kí ìbò Yorùbá má sopọ̀ sójú kan bó tiẹ̀ ṣe wù kó kéré tó, kí ìbò Ìgbò kó má sopọ̀ sójú kan bó ṣe wù kó kéré tó, tá a tiẹ̀ mọ̀ pé kò tó tiwa. So at the end of the day, ọmọ wa abẹ́ntàwa fẹ́ yẹn gangan gangan gangan, òun náà ló sì máa ní the highest vote.
That is, tó bá yẹ pé wọ́n tiẹ̀ ń ka vote tí àwọn èèyàn lọ ń dì, tí ì ṣe pé wọ́n kàn ń pe nọ́mbà tó wù wọ́n fún wa. Kí n tó gbàgbé, ẹ jẹ́ n rán yín létí kinní kan, ẹ jẹ́ n sin yín gbẹ́rẹ́ pàkọ́ kinní kan. Nǹkan kan ṣẹlẹ̀ lọ́dún tó kọjá, ọ̀pọ̀lọpọ̀ wa ti ń gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ wa ti ń gbàgbé. Kinní kan ṣẹlẹ̀ lọ́dún tó kọjá, màá sì rán wa létí, màá rán wa létí. Lọ́dún tó kọjá, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí wọ́n sọ pé kò sí network ní gbogbo Nàìjíríà, tí gbogbo èèyàn ń pariwo. Ṣe rántí? Wọ́n ní kò sí network, gbogbo èèyàn ń pariwo, àbí? Tó dàbí yẹ̀yẹ́ ńgbà náà. Ọdún tó kọjá ìkan náà, there was a particular time tán níná lọ everywhere ní gbogbo Nàìjíríà. Ṣe rántí? Ẹ bira yín léèrè, ṣó ṣeé ṣe pé àwọn èèyàn wọ̀nyí wọ́n ń ṣètò àwọn nǹkan kan lẹ̀ tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà yín, ojú èmi àti yín a máa fi rí wọ́n máa execute ẹ̀? Ẹ jọ, tó bá dijọ́ tí wọ́n ṣe election tán, bá ní iná lọ àbí the network was down all over Nigeria, ẹ jọ, ariwo kí lẹ fẹ́ pa? Kí lẹ fẹ́ ṣe? Ṣé wọ́n ní tọ́ka fún yín pé ṣe bó ṣẹlẹ̀ ní last year náà, as election last year náà nígbà tó ṣẹlẹ̀, àbí eléyìí tó ṣẹlẹ̀ ní last year, ṣé wọ́n explain fún wa the scene, ohun tó fà á àti díẹ̀ tó fi ṣẹlẹ̀? No, there is no explanation. It just happened, it just happened, and it can happen again, and there is nothing you and I can do about it. Eh? Emefiele, wọ́n change owó, wọ́n change owó, wọ́n tẹ owó, wọ́n tẹ owó. What did we do about it? What can we do about it? Nothing, nothing, because ọwọ́ wọn lágbára wà. They know what they are doing. They plan this whole game and it's playing out in our presence. Àwọn ti ní idea outcome tó máa já sí. Àwa ń insinuate ni wípé bóyá báyìí la já sí àbí báyìí la já sí, gẹ́gẹ́ bí ìwọ̀nba làákàyè tọ́lọ́run fún wa based on information on ground àti nǹkan tá à ń gbọ́ lẹ́nu wọn àti nǹkan tá à ń rí. Òun làwa fi ń look into it, la fi ń sọ pé ó ṣeé ṣe kó rí bá. Ẹ má gbàgbé pé there is another theory that says pé ó possible ẹ lè dédé jíjọ́ kan kán ní àwọn ológun kan ti gbàjọba nínú Aso Rock, meaning there will be no election. Already now, ebi ń pa gbogbo aráàlú, kò sówó, kò sépo, wàhálà wà ńlẹ̀. Even that on its own is enough reason for them to tell you pé ẹ ṣé àwọn pé gbà kan náà wọ́n ti kọ́kọ́ sọ pé bóyá wọ́n sún election síwájú, election ò lè wáyé láìpẹ́ yìí nínú ọdún yìí náà ni wọ́n sọ yẹn. Wọ́n ti sọ yẹn sẹ́yìn, wọ́n sọ̀rọ̀ bó mọ́lẹ̀ ni, kì í ṣe pé wọ́n ti ní ó ṣeé ṣe. They just stop talking about it, but wọ́n ti raise point yẹn before now. So all these things, wọ́n wà ń bẹ̀ tán, wà pile up that nobody is paying attention. Attention to everybody ń paying sí ni pé kò sí owó, àwọn èèyàn ò rówó gbà, kò dẹ̀ sí epo. Nobody is thinking about gbogbo àwọn other strategy tí wọ́n ti gbé lẹ̀. Ẹ bira yín léèrè, tí Aisha ìyàwó Buhari tó bá lè kó àwọn sójà sòdí nínú Aso Rock tí wọ́n dàbọn bolẹ̀, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pó ṣẹlẹ̀ lọ́dún yẹn lọ́hùn, tó bá lè kó sójà sòdí tí wọ́n dàbọn bolẹ̀ ńbẹ̀, and there was a kind of power tussle níjọ́ náà lọ́hùn tí gbogbo wa dẹ̀ gbọ́, kí ló fún yín ní assurance pé wọ́n lè jíjọ́ kankan sọ fún yín pé àwọn kan kógun wọnú Aso Rock, wọ́n ti gba Aso Rock? Àwọn kan ń sọ fún wa ń sìn, wọ́n ní wọ́n ti ń ná owó South Sudan àbíbo ni wọ́n náà ti ń ná nílẹ̀ Haúsá. Mo gbọ́ ni o, èmi ò rí o, it's a rumour, but a lot of people confirmed it pé yes, it's true. Now, Emefiele ó ṣe nǹkan tó ṣe, àwọn owó kan wọlẹ̀, wọ́n pè wá kó wá ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ wa la rí fọ́nrán ibi tó ti ń plan pẹ̀lú àwọn ọmọọṣẹ́ rẹ̀ pé báwo la ṣe máa cover up A gbọ́ iye owó tí wọ́n ń pè, a gbọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ. Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ lórí ẹ̀? So tá a bá ń sọ̀rọ̀ yìí pé wọ́n máa ń bá àwọn kan láàrin àwọn ẹ̀yà tó kù, Emefiele ò kì í ṣe Haúsá o, kò kì í ṣe Fúlàní o. Gẹ́gẹ́ bí orúkọ tèmi ń gbọ́ yẹn, apá ilẹ̀ Ìgbò ló ti wá. Ẹ jọ, ṣóhun tó ń ṣe yẹn, ṣó ń ran àwọn ọmọ ìyá ẹ̀ lọ́wọ́ ni àbò ń kó bá wọn? But Emefiele is looking out for Emefiele. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, everybody goes out there to fend for themselves and their family. They don't really care about you. Àbí ṣé Emefiele ṣó kí ẹ̀ ń sìn? Àwọn ọmọ tiẹ̀ máa jẹun, ìyàwó ẹ̀ máa jẹun, and I can bet you most of his family members tó mọ̀, wọ́n á ti mọ̀ nípa gbogbo kínní. Àwọn máa lówó lọ́wọ́, wọ́n máa máa jẹun. Bẹ́ẹ̀ ni, àwọn máa lówó lọ́wọ́, wọ́n máa máa jẹun. Èyí tí ò bá ní nínú wọn, á ní kán wá, á ti níbi tá a sọ fún wọn pé kán lọ, kán ti lọ gba nǹkan tán bá nílò. Àwọn èèyàn títí wa ló wà ń bẹ̀ tí wọ́n ń struggle, tí wọ́n bá gbogbo ẹ̀ yí, tí wọ́n bá fà á. Àwọn ò ní jẹ́ nínú ọ̀pọ̀ ìyà yẹn. Ọ̀pọ̀ èèyàn ń sọ pé àwọn olóṣèlú tẹrí tí wọ́n ń pariwo, tí wọ́n ń yarí, tí wọ́n ń lọ court, tí wọ́n ń ṣe wẹ̀, wọ́n torí àwọn aráàlú lọ. They are only doing that because wọ́n ti depend lé owó yẹn pé òun làwọn máa fọ́n táwọn máa fi ra ìbò. Nísìnyí wọ́n ti ṣẹ́gi mọ́ wọn lẹ́yìn, wọ́n rẹ́gi mọ́ wọn dì í. Òun ìjà tẹ́ rí tí wọ́n ń jà, òun láriwo tí ẹ rí tí wọ́n ń pa. Wọ́n torí nǹkan méjì pariwo. Wọ́n torí aráàlú pariwo pé ebi ń pa aráàlú, aráàlú ò rówó. No, torí pé ó máa affect plan tiwọn nípa ìgbésẹ̀ tán fẹ́ gbé lórí election. Òun ló jẹ́ káwọn máa pariwo. Kò sí nǹkan méjì. Ọ̀rọ̀ tẹ wá ń gbọ́ lẹ́nu bàbá ẹ̀, ó ń prepare mind everybody lẹ̀ psychologically pé while you are thinking about all this, start thinking towards anybody can win this election. The person can come from the north, and if that happens, nobody can do anything and nothing can change it. You cannot go to any court and say the north has no right, because it's not done anywhere. And even if you want to say that, you are still owing us 4 years, and we want that 4 years back.
Rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ lohun tí wọ́n fi san fún wa. Wọn ò mọ rírì ohun tá a ṣe. Àwọn wo ló dìbò fún Abíọ́lá? Àwọn èèyàn Òkè Ọya náà ló dìbò fún un. Nínú pálọ̀ mi níbí yìí láti fẹ̀yìn tó fàjọlẹ̀. Oríṣiríṣi àwọn ìfarajì báyìí làwọn èèyàn Òkè Ọya ti ṣe. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe bóyá kò kún ojú òṣùwọ̀n láti dupò tàbí a kò lẹ́tọ̀ọ́ láti díje dupò. Ìdí nìyí tá a fi ń sọ pé a gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè yìí lé ohun tí ìjọba àwa ara wa dúró lé lórí nìkan. Ààyè pé à ń fi ipò náà sílẹ̀ fún ẹnìkan kò ṣẹlẹ̀. Tó bá jáwé olúborí lásìkò ìbò, a máa gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ àwa náà la jáwé olúborí, kò sídìí tẹ́nikẹ́ni fi lè fi ìjáwé olúborí yìí dù wá. Kò ṣeé ṣe ni, a ò sì ní í gbà rárá.
You see that? Did you hear that? So, ẹ máa prepare mind yín kalẹ̀ fún àwọn tó wà adamant tí wọ́n sì ń pariwo One Nigeria. Ẹ máa prepare mind yín kalẹ̀ pé even if they put Atiku there and you guys did not rise up and fight for your right and let them separate everybody, every region, and let everybody go their way, àwọn náà máa jẹ president lẹ́yìn lórí lọ, because now they know what is up. Wọ́n mọ̀ ẹ́ pé wàhálà wà, wọ́n dẹ̀ mọ̀ ẹ́ pé ẹ ti sọ pé ẹ fẹ́ lọ, and they are not ready to play with it. If you see them, tí wọ́n gbé anybody wá tán ní bóyá Yorùbá ni àbí Ìgbò, ó wọlé, àwọn máa jẹ́ ó ṣèjọba, ẹ ti gbà pé wọ́n ti ní ulterior motive kan ní abẹ́. Either wọ́n fẹ́ pa ènìyàn along the line, torí ẹ máa rí i pé Fúlàní náà máa fi ṣèkejì ẹ̀. Either wọ́n fẹ́ pa ènìyàn along the line, ọmọ tí wọ́n á bọ́ síbẹ̀. Either Ìgbò lẹ́ni yẹn ni o, Yorùbá ni o, wọ́n ti ní plan. Otherwise, wọn ò ní allow any Hausa, I mean any Igbo or Yorùbá láti débẹ̀ mọ́. Nǹkan tí bàbá yẹn ń sọ nìyẹn pé tá a bá ní ká follow ètò òṣèlú ìjọba àwarawa bọ́n ṣe ń ṣe lágbàáyé, there is nothing like À ń share power. There is nothing like quota system. Wá bi rẹ̀ léèrè, àtọdún tí Haúsá Fúlàní ti enjoy quota system mọ́ wa lára nínú education, nínú revenue allocation, nínú everything, wọ́n gbé irú ọ̀rọ̀ yẹn jáde? Irú ọ̀rọ̀ yẹn ò jáde lẹ́nu wọn rí pé kò bójú mu. But now they are telling you pé no, a máa ṣe bọ́n ṣe ń ṣe ní gbogbo àgbáyé ni, because they know they have the numbers, they have what it takes to always win or to always decide who is going to win an election. That is what you call power. That is what you call cabal. Gbogbo ilẹ̀ Haúsá pátápátá, cabal ni gbogbo wọn. Wọ́n kàn máa ń invite àwọn kọ̀ọ̀kan tán bá rí those few greedy people amongst us into their midst pé ó yá, ìwọ náà máa bọ̀ wá jẹun díẹ̀. I'm talking about people like Fani Kayode and the rest of them, Dele Momodu and all of them, bloody liars, telling people lies, pretending as if they are fighting for the masses, but they are all liars. Wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n mọ nǹkan tó ń fẹ́. And màá sì mẹ́nu lọ. Ẹ bá rọ́bà Olúwo náà tó jáde tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, he has his reasons. He has his reasons. Ìdí tóun náà fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe nìyẹn. Òun gan ti fẹnu ara ẹ̀ sọ. Ṣe bẹ́ẹ̀ gbọ́ lẹ́nu ìyàwó tó lọ? Ṣe bẹ́ẹ̀ gbọ́? Yàtọ̀ sí pé ìyàwó yẹn sọ, fọ́nrán wà tí yẹn record ibi tó ti ń sọ pé ṣé o mọ̀ pé àwọn ará òkè ọya ló ń control Nàìjíríà ni? Ìwọ tó bá fẹ́ rí ṣe, o gbọ́dọ̀ bá àwọn ará òkè ọya ṣe. You have people like that in our midst, and they will always be a sellout. They will sell us out. Our only way out, our only option ni pé ká kúrò náà ni. I know some people always ask this question pé when we leave, we are still going to fight. Yes, it's possible. We are going to fight. But we will know this is in-house. This is amongst ourselves. Àti pàápàá jùlọ, èmi nígbàgbọ́ pé tá a bá ṣe ìpilẹ̀ṣẹ̀ tó dáa, tó múnádóko, tá a lọ káàkiri gbogbo àgbáyé, wọ́n á lọ káàkiri gbogbo àgbáyé kàn ṣe findings, irú àwọn òfin wo ni wọ́n ń lò, báwo ló ṣe wà effective sí, báwo náà ṣe execute ẹ̀ tó jẹ́ kó wà effective, ká wá mú àwọn tó dáa tó dáa ń bẹ̀, ká wá gbé wá, ká wá bring it into our own culture and tradition, ká wá build it in the same way tó fi máa work fáwa, because we cannot just bring it raw the way táwọn fi ń lò lọ́dọ̀ tiwọn. Ṣe rí gbogbo ìlú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà bàbá wa, ìdálù níṣèlú, ìdálù níṣèlú. Gbogbo òfin tẹ́ rí tí wọ́n ń lò káàkiri àgbáyé, táwa kan máa lọ adopt ẹ̀, tá a gbé wá, tá a máa lò ó, tó jẹ́ pé mí inú ẹ̀ kò bá culture wa mu, that's why we will have problem with it. That's why we will have issues. No, we need to bring it and then look at our environment. Ìgbà tí wọ́n gbé, ẹ má bínú pé mo yà lọ bí ẹ̀sìn tí mo dẹ̀ ń ṣe ni màá fi ṣàpẹẹrẹ. Ìgbà tí wọ́n gbé Christianity dé, wọ́n túmọ̀ Bíbélì láti èdè òyìnbó sí Yorùbá. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ tí wọ́n fún. Ẹ bá nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ bá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú orúkọ ilẹ̀ Yorùbá, ẹ dẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ èdè tí wọ́n lò ń bẹ̀ nínú ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Mo rí lẹ́nu ọjọ́ mẹ́ta, inú mi dẹ̀ dùn pé these people are rising up and they are talking about their religion. They don't need to keep quiet. They've been cheated for so long. Àwọn oníṣẹ̀ṣe, they've been cheated for so long. People will take their stuff and use it and then attribute it to something else. People will take every good thing in ìṣẹ̀ṣe and use it and then attribute it to a foreign religion. And I'm glad these people are rising up lately. They are talking about it. No, stop it. Stop it. Tó bá yẹ pé school ẹ̀ ń lọ, tẹ́ ń ṣe exam ni, plagiarism ni wọ́n máa perú ẹ̀. Wọ́n máa ń fine student tó bá ṣerú ẹ̀ ni. Ó tiẹ̀ lè torí ẹ̀ face course, ó lè torí ẹ̀ fail course.
But people are doing it in plain sight and they are getting away with it. So tí wọ́n bá lè gbé Bible wá fún wa, ẹ̀sìn láti ìlú míì tán kọ pẹ̀lú èdè míì, ẹ tún wá rántí o, èdè English kọ́ ni wọ́n fi kọ Bible láti pìlẹ̀ṣẹ̀ o. Èdè àwọn ìlú tí wọ́n ní ẹ̀sìn yẹn náà fi kọ́. Àwọn olóyìnbó náà tún ṣe àdàpè ẹ̀ sínú èdè tiwọn ni. Ìgbà tán tún wá ṣe tán, táwa náà fẹ́ ṣe tán, mú wá fún wa, àwa náà wá ṣe àdàpè ẹ̀ sínú titiwa. Èèyàn tó translate English Bible into Yorùbá fashion, ó ṣe àmúlò àwọn orúkọ tí à ń pe Ọlọ́run nínú ìṣẹ̀ṣe ní ilẹ̀ Yorùbá àti àwọn orúkọ tó wà nínú àṣà àti ìṣe Yorùbá tó bá nǹkan tí wọ́n ń sọ nínú English yẹn mu. Òun nìkan tó ṣe o. Arábẹ̀ ni àṣìṣe pé wọ́n ń pe Satan ní Èṣù, arábẹ̀ làṣìṣe yẹn ti wáyé, because Satan is not Èṣù. Satan is Satani, and Satani is quite different from Èṣù. Ṣùgbọ́n Èṣù ni wọ́n kọ sínú Bible because ẹni tó ṣe àdàkọ ẹ̀, ohun tó fi ṣàpèjúwe ẹ̀ nìyẹn. Àdẹ̀gbá àdẹ̀ ń lò. Ṣùgbọ́n tá a bá lọ gbé òfin olófin wá láti ìlú wọn, we don't deem it fit enough to go into our culture and tradition and look at how we are going to inculcate it and bring it in. We bring it raw, which at the end of the day we will not be able to execute it. We won't even interpret it properly. Àwa máa fi rẹ́ra wa jẹ ẹ́. Àwọn ajunilọ wọn á máa fi ọwọ́ ẹ̀, ọwọ́ láyẹn, wọn á máa fi gbá àwọn mẹ̀kúnnù lójú, because already nǹkan tẹ́tí ẹ̀ gbé wá tẹ́ ń lò gan, bó ṣe wù kó dáa tó, kò bá àṣà àti ṣe wa mu, kò bá ìṣẹ̀ṣe wa mu. So you will always find a loophole, a way around it, because àwọn tó lòfin yẹn gan, wọ́n fi loophole síbẹ̀. They will always leave a back door for themselves. The reason is this: òfin Amẹ́ríkà àbí Britain tí Nàìjíríà lọ adopt, àwọn Britico fi back door kalẹ̀ fúnra wọn. Tán bá yan dúdú jẹ, tán bá gbé wọn dé kóòtù, kán lè rí ibi tí wọ́n gbà bọ́. And that is the law táwọn ilé ìgbé wá sílùú fún yín. At the same time, àwọn náà ti ríra wọn bí funfun, àwọn olórí olówó nǹkan kan yẹn. So when the time comes, àwọn náà máa lo back door yẹn láti tú mẹ̀kúnnù jẹ, láti rẹ́ wọn jẹ. Ohun tó ń ṣe nìyẹn. But really, if we are really ready to do this, yes, there's nothing wrong. Àní ànírú ẹ̀ àti lófin, so we can go round all over the world, ká gather àwọn kìíní, ká wá gbélẹ̀, káwọn tó máa ṣe kán bẹ̀rẹ̀ iṣẹ́, kán gbé yẹ̀wò, kán wo gbogbo ẹ̀ wò, kán wá wò pé òkè ńbo lélẹ̀ gbà bá àṣà àti ṣe wa mu, ńbo la máa gbà gbélé ìwọlé. Ok, backdoor tán create síbí, kí la máa ṣe tá a máa fi block ẹ̀? Gẹ́gẹ́ bí orin àkọmọ̀nà wa, national anthem wa, ṣe sọ pé bá a ṣe bẹ́rú òun la ṣe bí ọmọ, tó jẹ́ pé òfin ó máa wà fún tẹrú tọmọ. Kì í ṣe pé ẹnìkan wàá pèrè ẹ̀ lọ́mọ, yóò wá ní òfin yìí, the way tẹ́ máa fi apply ẹ̀sẹ̀ mi ó máa yàtọ̀. No. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, tá a bá ti ní gbogbo orú ètò yẹn ńlẹ̀, tí gbogbo ẹ̀ ti yanjú, tó settle, honestly speaking, àbùṣe ti bùṣe púpọ̀ nínú wàhálà wa, ó ti wà resolved. Ìdálù níṣèlú. Ìlú tí ò bá ti sófin kò ṣẹ̀ṣẹ̀. Ìlú tí ò bá sófin kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ìlú tófin bá wà, ó di dandan kẹ́ṣẹ̀ wà. Tófin yẹn bá dẹ̀ wà, tó fẹsẹ̀ dúró dáadáa, táwọn tó ń ṣe alákòóso ẹ̀ náà dúró lórí òótọ́, tán dẹ̀ ń ṣàkóso ẹ̀, tó jẹ́ pé ẹni tó ń ṣe alákòóso ẹ̀ gan, òfin ti wà tó de òun gan pé tó o bá sòótọ́, tẹ́rìí sì jáde pé ò sòótọ́, tẹ́rìí sì jáde pé o ò sòótọ́ lórí kínní, ìjìyà tó wà fẹ́ṣẹ̀ nǹkan tó ṣe ní tóun náà ti mọ̀. Ìyẹn á jẹ́ olùdènà fóun náà láti máa hùwà tí ò dáa, tí everybody mọ̀ pé nobody is above the law, ẹnìkankan ò ga ju òfin ìlú yìí lọ. Àmọ́ ẹ má sọ yẹn ní Nàìjíríà o. A lot of people are above the law. A A lot of people are above the law in Nigeria, and there is nothing we can do about that. That is why I do tell some people. Ó dàbí ijọ́ kan tí wọ́n ná mú àwọn kan ni tí wọ́n wá ní wọ́n sọ pé kán wá san bribe kán fi gbà wọ́n lẹ̀. Yes, a sọ pé à ń fẹ́lẹ̀ Yorùbá, but tá a bá máa tanra wa jẹ lókù, àti ìgbà afẹ́ gbà ni, àti ìlówó tiwa, àti ìlófin tiwa, àti ìlọ́lọ́pàá tiwa, àti ní nǹkan kan. A lè máa jánu ká máa láti ní àní. Ìwọ tó bá ń tan rẹ, ok, tó bá jókè òkun ló wà, ó yá, mú passport Yorùbá Nation ẹ kó lọ wọ flight, kó máa nóun lọ Nàìjíríà, kó má gba visa. Wàá rí i pé kò ṣeé ṣe. Nǹkan tó bá ti mú ẹ tó mú passport Nàìjíríà dání tó lóun lọ Nàìjíríà, wàá gba visa sórí passport tó bá wù kó fẹ́ lò, wípé o fẹ́ lọ visit Nàìjíríà, which means the Nigerian High Commission nílùú ibi tó ti fẹ́ gbéra, they have the right to tell you yes àbí no, o lè wọ̀lú wa, o lè wọ̀lú wa. Ṣùgbọ́n tó bá mú passport Nàìjíríà dání tó wà valid, tó sọ pé ọmọ Nàìjíríà ni ẹ lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ ẹ ni mò ń sọ o, o need láti apply fún visa kankan. You just buy your ticket and you fly in and nobody will stop you or hold you back, àbí àfi tẹ́nìyẹn bá jọ̀daràn tí wọ́n ń wá lókù. And then you go to your people, right? Bọ́ ọjọ́ tí èmi àti ẹ tá a bá gbalẹ̀ Yorùbá, tá a gba òmìnira tó dájú, tí ṣe ìta ń parọ́ tanra wa o, you will take your Yorùbá Nation passport. You don't need to apply for visa anywhere and you don't need to go see anybody as long as you have your Yoruba Nation visa, passport, and Yoruba Nation is already a country of its own or a nation, then you are good to go. You don't need to go and apply for visa anywhere because ilé bàbá ọmọ ń bọ ọmọ lẹ́rù, ilé bàbá ńlá bàbá ẹ ló ń lọ, ó dẹ̀ ti níwèé ìrìnnà ẹ lọ́wọ́ and nobody will stop you. Ká má máa tanra wa, ká má pàjá lọ́bọ̀ fúnra wa. Ó simple, ó dẹ̀ wà plain enough. Èmi ò, I don't know how we are playing around stuff that as if we are not serious, bí pé comedian ni gbogbo wa. No, we need to stop it. Let's face the fact and tell ourselves the truth. If we really mean business and we want to do something, it's high time we stop playing. It's high time. Tá a bá fẹ́ káwọn èèyàn take wa serious, seriousness yẹn gbọ́dọ̀ kọ́kọ́ start látọ̀dọ̀ wa. Now, with all this thing brewing, with all this trouble, with all this problem, instead ká máa think, ká máa calculate pé okay, let's do our research, let's do our finding. Àwọn gbogbo eléyìí tèmi ń sọ lẹ́yìn pé ó yẹ kán lè lọ kán wá gbogbo àwọn òfin tó dáa káàkiri àwọn ìlú tí a rí i pé wọ́n lófin lù wọ́n, tí lù wọ́n dá, wọ́n dẹ̀ ń rí ṣe, kán lọ wá jọ, kí wọ́n examine wọn, kí wọ́n wò ó, then kán wádìí kí ló dé tí kinní yìí ń work fáwọn èèyàn yìí. Then let's also remember to put our culture and tradition into consideration. It is very important. Ó wà very important because if we fail to do that, I promise you, it may work for the other people and not work for us. If they can deem it fit enough to consider such factors when the Bible was being translated, forget it. Ẹ má jẹ́ àtànra wa. It means it is very important to put that into consideration. Let's stop deceiving ourselves. Ìyẹn ò ní pé ẹnìkan kan ní kó wá máa tẹ̀lé oníṣẹ̀ṣe. Ìyẹn ò ní pé oníṣẹ̀ṣe kan fẹ́ wá máa fi nǹkan kan mú ẹ. No. Ara inú bẹ́ẹ̀ náà ni freedom of religion máa ti wá, freedom of association kankan, inú ẹ̀ ló ti máa wá. Ẹ má bínú, tí n bá ti dórí topic tí mo mọ̀ tó dá mi lójú, èmi máa ń tú ọ̀rọ̀ lẹ̀, mo máa ń sọ̀rọ̀, mo máa ń tú ọ̀rọ̀ lẹ̀, mo máa ń sọ̀rọ̀. Òun mo ṣe ń sọ fún yàn kan lánàá pé kò sí nǹkan kan téèyàn kankan lè fi rú mi lójú nípa human rights. Torí kéèyàn má bàa fi rú mi lójú ni mo ṣe lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, tí mo ṣe mọ̀ nípa ẹ̀. I'm a certified human rights consultant. I talk to people about human rights. So wá téèyàn kan máa fi nǹkan tí mo mọ̀ a máa fi tàn mí jẹ, kò ṣeé ṣe náà.
Kò ṣeé ṣe. Yes, we have human rights, but at the same time, you need to understand there are some bottlenecks and some loopholes that people can use to play around it. Kì í ṣe pé kò sí, ó wà, but you will keep wondering why tó jẹ́ pé government all over the world still infringe on people's rights. It's because there are loopholes, and we need to understand that. Yes, you will claim your right, you will fight for your right, but you still need to understand certain things. So ngbà míì téèyàn bá sọ̀rọ̀ tí bá ní no, èmi ò faramọ́ àbí kò rí bẹ́ẹ̀, it's because I know what I'm talking about. Tí ò bá yé mi àbí tí mi bá mọ̀, mí ní sọ̀rọ̀ nípa ẹ̀, màá dákẹ́, màá lọ research. Èmi ò, I'm not afraid to tell you I don't know about something, but I promise you, nǹkan tó fi get mi yẹn tí mi mọ̀ yẹn, the moment I leave your site, I'm going to research it. O níbi mi ní question yẹn the next time kí n má ní answer fún ẹ, màá dẹ́ lóhùn. So all these things, àwa fúnra wa, ẹ jẹ́ ká máa think now, and then let's remember and let us know this: these people are not playing with us anymore. They mean business, and this man is not joking. He's not just talking about this forthcoming election. He's talking about forever. The man is talking about forever, pé ẹ lọ gbàgbé bó ṣe jẹ́, anybody ló lè jáde. Jack Olusola, what do you mean? Why is it not? It's not just in Nigeria. The human right has not been enforced the way it should all over the world. It's not just in Nigeria. Nigeria nìkan kọ́ ló ń violate human right àwọn èèyàn. Not that I'm defending them, but I'm just telling you the reason why it's not working. The reason why you cannot always believe that when Nigeria infringe your human right, some people from the other part of the world will always come to your rescue. They may not come. They may not come. Yes, certain things will happen and they will come. But don't be surprised if they don't come. That's all I'm trying to let you know. For somebody like me, there's nothing I can do about that. Àwọn tó jù mí lọ gan, they cannot do anything about it. Àwọn tó jù mí gan, tán jù mí lọ, tán mọ̀ jù mí lọ nú ẹ̀, táwọn tún jẹ́ lọ́ọ̀yà, they cannot do anything about it. They can only try. Òun náà mo ṣe ń sọ fún wa pé loopholes wà ń bẹ̀, bottlenecks wà ń bẹ̀. Imagine now, let's put it this way, kí n kàn sọ briefly kí n kúrò ń bẹ̀, kí n lè round up show yìí. Let's put it like this. Mr. Jack Olushola, you are the president of the United States of America. So, and you are a white person. Nǹkan kan ti ṣẹlẹ̀ sí èèyàn dúdú kan, and you came out and you utter some statement, you made some statement tó jẹ́ pé kò defend the human right ẹni yẹn. So let's say èmi ni president Gambia and I knew you did that, right? So nǹkan wá ṣẹlẹ̀ ní Gambia, àwọn yẹn wá ń pariwo pé mo fọwọ́ pa ẹ̀tọ́ ọmọ ènìyàn àwọn lójú. If you, as Mr. Olushola Jack, comes out to say anything about it, all I have to do is to point to you two that what about what you said or what you did right here? That is enough to keep you quiet. Wípé you have no right because nígbà tiẹ̀ you did what you thought was necessary. So nígbà tèmi náà, fi mí lẹ̀. Now, does that mean we are both right? No, we are not right. I infringe on those people's human right. So up till now, it's still a work in progress to find a way to make all these human rights laws effective. Hence, the reason why everybody needs to be educated about it. Ah, mi ò mọ̀ ìlú tẹ̀ ń gbé.
Àìmọye lamẹ́ríkà ń bì, ọlọ́pàá máa dá ẹ dúró. I know them wọ́n pé o ní right. You will tell them that right, but that doesn't stop them. That doesn't stop them. Just pray that you are lucky enough to find a good judge that will tell them to their face pé yes, you infringe his you step on his human right. Otherwise, ẹni yẹn lè jẹ ìyà yẹn gbé o. Ó depend lórí judge. But that doesn't mean pé òfin yẹn ò sí ńbẹ̀. Òfin yẹn wà ńbẹ̀. That's what I'm pointing at, pé nígbà míì èèyàn ní láti think dáadáa pé okay, yes, òfin yẹn wà, mo ní human right, and human right kò ń ṣe nǹkan tí anybody ń fún yàn. You were born with it. Each and every one of us, we were born with it. Èèyàn kankan ò ní láti fún ẹ. You were born with it. Gẹ́gẹ́ bí ọmọ èèyàn tá a bí, àtijọ́ tá a ti bí ẹ láti bímọ ẹ. Kì í ṣe pé èèyàn kan ló ṣẹ̀ṣẹ̀ máa wá ní wá, "I'm giving you your right today." No, but it's still difficult láti execute ẹ̀, nítorí pé àwọn tó ń pera wọn lólórí káàkiri àgbáyé, problem ṣì wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ń ṣe àṣemáṣe. Ó dàbí ìgbà tán ní ẹni tó bá ti jẹ dòdò, ẹnu ẹ̀ ò lè gbòdodo. Bọ́rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. So ó máa ní level àti irú nǹkan tó máa ṣẹlẹ̀. Then when one, two, three, four or five of them now come together and say, "You know what, we are going to put our foot down on this," that is when it will work. That is when it will work. But it is not certain. So when you are claiming that, or when you are sticking to that to defend yourself, it's like you are gambling. Wípé yes, I have it, and I hope the judge will understand pé yes, that's my human right. Ah, ṣebí ara part of human right ni self defence wà. Lamẹ́ríkà, àìmọye èèyàn tó shoot èèyàn based on self defence, but most of us know pé 9 out of 10 tó bá ti jẹ́ dúdú, ó máa lọ ẹ̀wọ̀n ni. That self defence ò ní come into play. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé 9 out of 10 tó bá ti jẹ́ funfun sí dúdú, wọ́n máa walk away scot free tí nǹkan kan ò ní ṣẹlẹ̀ ni, based on human right. So it's the same thing, and that's what we need to educate ourselves on. And the same thing yẹn làwọn náà ń lò ní Nàìjíríà yẹn. The same thing tán fi ń tú mẹ̀kúnnù jẹ, òun náà ṣì ń lò pé ok, ó ní human right o, but jẹ́ kó jẹ́ ọmọ governor, ọmọ president, àbọ̀mọ olówó kan ni wọ́n máa bring that human right into play. It's the same thing all over the world, and that's why it's so difficult. That's why it's so difficult. It's as simple as that. But that doesn't mean you should not know your right or you should not stand for your right. But at the same time, just know that it's still a game of politics. It's still a game of politics. And God help you, you win, which will be the best thing. But if things goes the other way, I'm sorry, my brother. I don't know. But ẹ jẹ́ ká continue pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí sọ.
Àwa náà sì ti múra sílẹ̀ de eléyìí. Ìrètí àwọn èèyàn Òkè Ọya ni pé ètò ìdìbò yìí máa lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ láì ní èrú tàbí màdàrú kankan nínú. Gbogbo wa la sì gbọ́dọ̀ gba ẹni tó bá borí lásìkò ìdìbò náà láìsí ẹ̀tanú tàbí ìkùnsínú. Ṣùgbọ́n tí ẹnikẹ́ni bá gbé ìgbésẹ̀ láti da ìbò náà rú,
Ẹ listen dáadáa o. Tí ẹnikẹ́ni bá gbé ìgbésẹ̀, ẹ listen dáadáa o.
Àwa náà ti ṣetán láti kojú irú ẹni bẹ́ẹ̀.
Wọ́n láwọn náà ti ṣetán láti kojú irú ẹni bẹ́ẹ̀. So imagine kó jẹ́ pé ìwọ àbẹ́mi la sọ irú ọ̀rọ̀ yìí sórí afẹ́fẹ́. Sọ wọn pé wọ́n á ti ní kán lọ wá wa wá báyìí, wọ́n á ti máa wá wa, wọ́n á ní kí la mean, kí la ń sọ. Bọ́ wọn bí ìyá láyà anybody dáa kó question máa yìí pé kí ló ń sọ àbí kí ló mean, wípé àwọn náà ti ṣetán láti kojú irú ẹni bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ìkan nínú àwọn àgbà ilẹ̀ Yorùbá ló sọ bẹ́ẹ̀, wọ́n á ti ní kán lọ gbé wá, kán béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló mean, kí ló ń sọ.
Wọ́n lè ti ní kán lọ máa tú gbogbo ilé ẹ̀, gbogbo ilé iṣẹ́ ẹ̀, pé bóyá ó ti kó nǹkan jagun pamọ́ síbì kan ni. That's what they will say. Exactly. So sir, Mr. Jack Olusola, that comes down to the same thing we are discussing. That comes down to the same thing we are discussing. One, they are not using the same yardstick for all of us. There's a special treatment for certain people, while the other people on the other side always get ó dàbí ọ̀rọ̀ tí mo sọ ńgbà téèyàn kan sọ̀rọ̀ carrot and stick. Mo ní, what does that person mean by carrot and stick? Wípé definitely gbogbo wa la ti mọ̀ pé the ones that will always get the carrot will be their people, and the ones that will get the stick will always be our people and the Igbo people. Don't let us deceive ourselves. Apart from the fact pé ọ̀gbẹ́ni pastor wòlíì tán ló gbébọn kọ́rùn nínú church tó fi preach, apart from pé ọ̀rọ̀ tó lọ sọ nínú church tó sọ lẹ́nu, apart from pé ọ̀rọ̀ yẹn lóòótọ́ a lè ní kì í ṣe bẹ́ẹ̀ yẹn ló yẹ kó sọ, ó yẹ kó gbé àgbékalẹ̀ yẹn lọ́nà míì. And then apart from the fact pé òun kọ́ ló ní ìbọn tó gbé kọ́rùn, kò dẹ̀ ní license fún ká lóun ló ní ìbọn yẹn ni tó gbé kọ́rùn wọnú church, tí ò dẹ̀ sọrú statement tó sọ yẹn tán sọ pé ó fẹ́ incite àwọn èèyàn pé kán lọ máa jà. He has every right. If that was his gun and he has a license for it, he has every right, because if that's his church, if he's the pastor over that church and that's his church, based on the situation in that country right now, and that man is hanging that gun that way and he didn't say nothing incitive, eh? And he has a license for it, nobody has any right to go and arrest him. But ẹ wá bira yín léèrè, àtijọ́ tí Fúlàní ti ń kórùbọn yẹn kọ́rùn káàkiri ìgboro tán ti ń pààyàn, ó di mélòó nu wọn tán ní kán lọ arrest? Ó di mélòó nu wọn tí wọ́n mú? They won't do it. So ara àdí tí mo fi ń sọ nìyẹn pé when it comes to human rights, you just need to understand some things. You just need to understand some things pé there are bottlenecks, eh? But ẹni tí orí bá kó yọ ló dilé fún. Bàbá the late Gani Fáwẹ̀hìnmí, ṣebí lọ́ọ̀yà ni bàbá, ògbóǹtarìgì. Ẹ mọye ìgbà tí wọ́n fi ọwọ́ tẹ ẹ̀tọ́ ọmọnìyàn bàbá yẹn lójú, tí wọ́n sì ti bàbá yẹn mẹ́wọ̀n lórí ẹ̀. Ẹ̀hẹ́n. So nǹkan tá à ń sọ nìyẹn pé yes, ẹ̀tọ́ ọmọnìyàn wà ń bẹ̀, but kọ́lọ́run ràn yàn lọ́wọ́, kéèyàn náà dẹ̀ ṣe kí ni, kò fọgbọ́n ṣe. Stand for yourself where you need to stand for yourself. Speak for yourself. Do what you need to do, but at the same time, be prepared. Be prepared. Know what you are doing. Know what are the likely outcomes of whatever you are doing and be prepared for it. Don't be surprised at any point in time, and don't expect that somebody is coming from somewhere to help you with it. Just be ready for whatever the outcome will be. Don't be expecting somebody, because it is not certain, it is not guaranteed that what powers will rise up and come and fight your cause. It's just a game they play. It's a political game. That's all I'm telling you. So gẹ́gẹ́ bí ohun tí mo sọ, tó bá jẹ́ pé ìkan nínú àwọn àgbàlagbà wa ńlẹ̀ Yorùbá ló sọ̀rọ̀ bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀, wọ́n á ti ní kán lọ gbé wá. Ẹ wo gbogbo nǹkan tí Gumi ṣe nígbà tí Fúlàní ń pààyàn kiri. Gumi ṣe, ó mú jẹ gbé o, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ o. Tó bá jẹ́ pé Yorùbá àbí. Thank you, Mr. Jack Olúṣọlá. Thank you, thanks for your understanding. Ẹ ṣeun gan. Ah, ẹ̀yin náà lè kọ́ mi lẹ́kọ̀ọ́ o. Nǹkan tẹ́yin náà bá mọ̀ nípa ẹ lè sọ fún mi o. Èèyàn kan ń ṣe island of knowledge o. Èmi ò dẹ̀ ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ sà. And if at any point in time or any day you have something you want to share on this show, let me know. Ẹ send message to me. I'll bring you and let you talk to the people. Ẹ ṣé gan ni. And that goes for, I mean, other people on the platform. Àjọ ní platform yìí ni we can share information. Tẹ́ bá ní good information about anything tẹ́ fẹ́ share, yeah, Ẹ wá, ẹ jẹ́ kí n mọ̀. I fix the time, I bring you on, I let you talk to the people. I mean, a máa educate ara wa. Èèyàn kan sọ statement kan ní last year, mo dẹ̀ sì di ọ̀rọ̀ yẹn mọ́wọ́ dìsìn. Ó ní olówó kì í ran mẹ̀kúnnù lọ́wọ́, àwa mẹ̀kúnnù la máa ń ran ara wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ó ní olówó kì í ràn wá lọ́wọ́, àwa la máa ń ran ara wa lọ́wọ́. Àwa la lójú àánú jù. Ara ojú àánú yẹn náà ló kó bá ọ̀pọ̀lọpọ̀ débi pé àní bá a ṣe ń sọ̀rọ̀ iṣẹ́ gbowó ṣe wọ́n tépo wọ́n yìí tí gbogbo ẹ̀ ṣe yìí. Èmi ò mọ̀ o, àwọn pásítọ̀ kan lè ti máa ṣe lábẹ́lẹ̀, àwọn àfáà kan lè ti máa ṣe o, kán máa fún àwọn ọmọ ìjọ wọn ní nǹkan, kán máa ràn wọ́n lọ́wọ́ o. Ẹ́n kó jẹ́ pé àwọn kan jẹ́ pé wọ́n ń ṣe aláṣẹ hàn, wọ́n ń ṣe lábẹ́ aṣọ. Ṣé ohun tí mò ń sọ yé wa? Bọ̀ kò ní yà yín lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ aláìní nínú ìwọ̀nba tó tún wà lọ́wọ́ wọn tó yẹ kán mú dání, kán lọ máa rọ oúnjẹ, kán máa wá bí wọ́n ṣe survive títí tí gbogbo ọ̀rọ̀ yóò fi yanjú, ó ní wọ́n á tún kó lọ fún ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ báyìí. Àwọn pásítọ̀ yẹn ò dẹ̀ ní sọ fún wọn pé rárá, ẹ má kó wá, ẹ máa mú lọ, ẹ lọ tọ́jú ara yín. Wọ́n á gbà á lọ́wọ́ wọn, wọ́n á tún gbà á kún tilẹ̀. So kò sólówó kankan tó ń fi gbogbo ara bẹ́ẹ̀ ran mẹ̀kúnnù lọ́wọ́ láì ní nǹkan tó fẹ́ gbà ń bẹ́ẹ̀. Mẹ̀kúnnù ló máa ran mẹ̀kúnnù lọ́wọ́ tí ò ní expect anything as payback, tó kàn máa ní mo ṣe, mo ṣe fọlọ́run. So ẹ jọ̀ọ́, gbogbo wa, ẹ jẹ́ kí oníkálukú wa, àwọn ohun kéékèèké tá a dọ́ra gbọ́ tí bàbá yìí ń sọ, ẹ jẹ́ ká ṣe àkíyèsí ẹ̀, ẹ jẹ́ ká máa gbé yẹ̀wò. Àmọ́ gbogbo ohun tí bàbá yìí sọ pátápátá, bó tiẹ̀ jẹ́ pé mi ò rí bàbá yìí nígbà tó ń sọ̀rọ̀, èmi tí rí fídíò yẹn mò ń wá bọ̀, tí bá ní kí n mú gbogbo ọ̀rọ̀ tí mo gbọ́ yìí, kí n wá mo wá fojú paint picture bàbá yẹn sí fídíò ńgbà tó jókòó tó ń sọ̀rọ̀ yẹn, gbogbo body language ẹ̀ and everything he's saying is pointing to pé they are thinking and they are planning pé k'Àtíkù wọlé kó jẹ́ president, and if he does, nobody should say nothing, torí tẹ́ ẹ bá sọ̀rọ̀, ó lè dìjà, ó lè dogun. Gbogbo nǹkan tí èmi gbọ́ tí bàbá yẹn sọ nìyẹn nínú ọ̀rọ̀ tó sọ. Fún àwa tó jẹ́ pé bóyá àti ìgbọ́ kínní tẹ́lẹ̀ àbá ṣẹ̀ṣẹ̀ wọlé, màá jẹ́ kó play láti bẹ̀rẹ̀, mi ò ní sọ̀rọ̀, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ parí, màá wá round up, màá parí ètò.
Ipò ààrẹ Òkè Ọ̀yá sì ní ọdún 4 nílẹ̀ tí wọn ò tí ì lò, Abdullahi ló sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn ilẹ̀ Haúsá lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti díje dupò ààrẹ nígbàkúgbà tó bá wù wọ́n. Mo sì fẹ́ gba ẹ̀yin èèyàn níyànjú láti tẹ́wọ́ gba ẹnikẹ́ni tó bá wọlé lẹ́yìn tí èsì ètò ìdìbò ààrẹ yìí bá wáyé láì fi ti ẹ̀tanú ṣe, nítorí ọ̀nà kan ṣoṣo téèyàn fi lè borí ètò ìdìbò náà ni kí wọ́n dìbò yàn án. Bákan náà ni àwọn èèyàn Òkè Ọ̀yá sì ní ọdún 4 nílẹ̀ tí wọn kò tí ì lò nípò ààrẹ tá a bá ṣe iye ọdún tí agbègbè kọ̀ọ̀kan ti lò. Èyí ni díẹ̀ lára ọ̀rọ̀ tí alákòóso ẹgbẹ́ àwọn àgbààgbà ilẹ̀ Haúsá tí wọ́n ń pè ní Northern Elders Forum (NEF), Ọ̀jọ̀gbọ́n Ango Abdullahi sọ nílùú Àbújá lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù yìí, lásìkò tó ń sọ̀rọ̀ níbi ètò àpéjọ kan tí wọ́n ṣe láti fi sàmì ayẹyẹ ọdún 10 tí wọ́n dá ẹgbẹ́ àwọn àgbààgbà náà sílẹ̀, èyí tó wáyé ní Shehu Yar'Adua Center nílùú Àbújá. Níbi ètò náà tí àwọn àgbààgbà ilẹ̀ Haúsá péjú sí ni ọkùnrin náà ti sọ pé ẹ̀yà ilẹ̀ Haúsá sì ní ọdún 4 nílẹ̀ tí wọn kò tí ì lò nípò ààrẹ. Yàtọ̀ séyìí, ẹnikẹ́ni tí ipò ààrẹ bá wù ló lè díje dù ú. Bó bá díje dù ú tó bá wọlé déédéé, bí kò sì wọlé náà déédéé ni. Èyí kò sì tún sọ pé kó má gbìdánwò rẹ̀ mọ́, nítorí ohun tí òfin ilẹ̀ wa sọ nìyí. Abdullahi ní òfin ilẹ̀ wa ò rújú, ó wà níbẹ̀ gedegbe pé mo lè díje dupò nígbà 20 kí n sì jákulẹ̀ nígbà 20, ṣùgbọ́n kò yẹ kí ohunkóhun lè dí mi lọ́wọ́ láti tún díje lẹ́yìn tí mo bá jákulẹ̀. Tá a bá tún wá fojú ṣẹ́ ìwà ṣe fún mi kí n ṣe fún ọ, tàbí fọwọ́ pa mí lẹ́yìn kémi náà fọwọ́ pa ọ́ lẹ́yìn, ilẹ̀ Haúsá ti fọwọ́ pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́yìn ju bí wọ́n ṣe fọwọ́ pa òun pàápàá lẹ́yìn lọ. Ó fi kún un pé kò sí agbègbè tàbí ẹ̀yà tó fi ara ẹ̀ jìn láti jẹ́ kí orílẹ̀-èdè yìí wà níṣọ̀kan tó ju àwọn èèyàn Òkè Ọya lọ, àti pé bí orílẹ̀-èdè yìí ṣe dúró tó ń jẹ́ Nàìjíríà lónìí, kò sí ẹ̀yà tó farajìn fún eléyìí láti ṣeé ṣe tó ju àwọn èèyàn Òkè Ọya lọ. Kódà tẹ́ bá ń sọ̀rọ̀ nípa iye ọdún táwọn èèyàn ti lò nípò agbára, Ọbásanjọ́ lo ọdún 8, Jonathan lo ọdún 6, Àpapọ̀ rẹ̀ sì jẹ́ ọdún 14. Umaru Yar'Adua lo ọdún 2, Buhari lo ọdún 8. Ó túmọ̀ sí pé ọdún 4 ni wọ́n sì jẹ́ wá. Ọbásanjọ́ kò rí ìbò 10,000 níwájú ilé ẹ̀. Mo sì sọ fáwọn oníròyìn tí wọ́n ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí i pé kí wọ́n yéé ṣe bẹ́ẹ̀. Mo sọ fún wọn pé yóò di ààrẹ Nàìjíríà pẹ̀lú ìbò Òkè Ọya, ó sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ lohun tí wọ́n fi san fún wa, wọn ò mọ rírì ohun tá a ṣe. Àwọn wo ló dìbò fún Abíọ́lá? Àwọn èèyàn Òkè Ọya náà ló dìbò fún un. Nínú pálọ̀ mi níbí yìí láti fẹ̀yìn tó fàjọlẹ̀. Oríṣiríṣi àwọn ìfarajì báyìí làwọn èèyàn Òkè Ọya ti ṣe. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kì í ṣe bóyá kò kún ojú òṣùwọ̀n láti dupò tàbí a kò lẹ́tọ̀ọ́ láti díje dupò. Ìdí nìyí tá a fi ń sọ pé a gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè yìí lé ohun tí ìjọba àwa ara wa dúró lé lórí nìkan. Ààyè pé à ń fi ipò náà sílẹ̀ fún ẹnìkan kò ṣẹlẹ̀. Tó bá jáwé olúborí lásìkò ìbò, a máa gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ àwa náà la jáwé olúborí, kò sídìí tẹ́nikẹ́ni fi lè fi ìjáwé olúborí yìí dù wá. Kò ṣeé ṣe ni, a ò sì ní í gbà rárá. Àwa náà sì ti múra sílẹ̀ de eléyìí. Ìrètí àwọn èèyàn Òkè Ọya ni pé ètò ìdìbò yìí máa lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ láì ní èrú. La sì gbọ́dọ̀ gba ẹni tó bá borí lásìkò ìdìbò náà láìsí ẹ̀tanú tàbí ìkùnsínú. Ṣùgbọ́n tí ẹnikẹ́ni bá gbé ìgbésẹ̀ láti da ìbò náà rú, àwa náà ti ṣetán láti kojú irú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Ango Abdullahi sọ ọ́. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ròyìn.
Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ẹ̀ yẹn? Ẹ jọ, mi ò mọ̀ bóyá ọkùnrin ló wà lábẹ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá àbí obìnrin bọ̀. Gbogbo ẹni tó bá jẹ́, ẹ jọ, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi dúpẹ́ lọ́wọ́ yín fún tẹ́kọ̀ yẹn. Mo sì ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ béèrè, ẹ jọ, ṣé lè fi fọ́nrán yẹn ránṣẹ́ sí mi? Ẹ send ẹ̀ sí mi ní inbox. Inú mi á dùn gan tẹ́ bá lè fi ránṣẹ́ sí mi. Mo gbìyànjú àti wá ńgbà tí mo ti fi iṣẹ́ dé, mi ò rí. Ṣùgbọ́n kí n tó lọ, ó ní fọ́nrán kan tí mò ń dúró dè tẹ́lẹ̀ kó wọlé, ó ti wọlé báyìí. Ó ní ṣe nípa ọ̀rọ̀ ìbò tí wọ́n fẹ́ dì. Lára àwọn ohun tí mo ní kẹ́ ẹ fojú sọ́nà, lára àwọn àṣemáṣe àti àwọn rándanràndan tí mo ní wọ́n mọ̀ gbé wọlé, ó lè mọ̀ ṣẹlẹ̀ pé tẹ́ bá ti ń gbọ́ wọn, tẹ́ bá ti ń rí wọn, ó ń ṣàpẹẹrẹ ohun tí wọ́n fẹ́ ṣe, ọ̀nà arúmọjẹ, ọ̀nà àrékérekè tán ṣàfẹ́ fi rí pé èròǹgbà àwọn ohun táwọn fẹ́ ṣe lélẹ̀ tá a ti ń sọ fọ́pọ̀lọpọ̀ láti bí ọdún 2 3 sẹ́yìn tí wọ́n tẹ́tí. Ara kan nú ẹ̀ ní ẹgbọ́n tí wọ́n ń sọ ń bí báyìí.
The Independent National Electoral Commission, INEC, says election will not hold in 240 polling units across 28 states and the Federal Capital Territory, FCT, for not having registered voters. The INEC chairman, Professor Mahmoud Yakubu, at a meeting with the national leaders of political parties in Abuja, said the February and March general election will now hold in only 176,606 polling units instead of 176,846 polling units nationwide.
At previous meetings, we also briefed you on our efforts to redistribute voters to the polling units in order to avoid the congestion that made voting cumbersome in many of them nationwide. This requires the redistribution of voters to new polling units in proximate locations. Where they are separated by distance, this must be done after consultation with the voters. This has been done by our state offices nationwide. However, there are 240 polling units without registered voters spread across 28 states and the Federal Capital Territory. No new registrants choose the polling units and no voters indicated interest to transfer to them during the last continuous voter registration exercise, mainly for security reasons. This means that no elections will be held in these polling units. Consequently, the Commission is advising voters to confirm the locations of their polling units through a dedicated portal linked to our website. In addition, all voters who have been assigned to new polling units will receive text messages from the Commission indicating their polling units. We have also compiled the register of such voters, and our state offices will give it wide publicity.
In his remarks, the national chairman, Inter-Party Advisory Council, IPAC, Mr. Yabagani Sani, appealed to INEC that under no circumstances should the general election be postponed.
I wish to firstly reiterate the continual commitment of IPAC to the long-standing cooperation and mutually beneficial relationship between us and INEC. I want to use this occasion to also reaffirm the confidence of IPAC in the leadership of INEC for its consistent demonstration of diligence and common zeal and patriotism in the pursuit of the agency's statutory mandate. On the basis of our evaluation, INEC has been well on track. Mr. Chairman, under no circumstances should this election be postponed. Having noted this, I wish to congratulate all the party leaders for putting up the healthy campaigns while thanking INEC with great expectations to deliver a credible election.
Tọ́, gẹ́gẹ́ bí ohun tí ẹ gbọ́ lẹ́nu arákùnrin yẹn, gẹ́gẹ́ bí ohun tí ẹ gbọ́ lẹ́nu INEC chairman, Professor Mahmood Yakubu. Now, mo sì ń wá àwọn nǹkan tó kù nípa gbogbo ohun tí wọ́n sọ níbi ìròyìn yẹn, because I want to know the states involved. Mo mọ̀ pé wọ́n mention Federal Capital Territory pé ó máa jẹ́ kan nínú àwọn ìpínlẹ̀ tí wọ́n ń sọ, but remember now they said about 28 states. Mo fẹ́ mọ iye state tó wà nílẹ̀ Yorùbá nínú 28 states yẹn. Then if possible, mo fẹ́ mọ iye units tó wá láti àwọn state tó wà nílẹ̀ Yorùbá yẹn nínú, torí nísìnyí wọ́n sọ pé about 240 units ní ìdìbò ní wáyé ń bẹ̀. Ṣẹlẹ̀ yẹn, ṣe àwọn information kéékèèké báyìí, ó wà very very important. Ẹ máa pay attention. Ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yẹn, ẹ jẹ́ ká jọ ṣe research yẹn. Ẹ̀yin náà, ẹ bá mi ṣe research lórí ẹ̀. Àwọn state wo ló wà nínú 28 states yẹn? Mélòó nínú wọn ló wà nílẹ̀ Yorùbá? Nítorí tá a bá ń sọ fáwọn ọmọ Yorùbá míì pé àìṣe kankan náà, arúmọjẹ ní gbogbo kìíní, ẹ̀tàn ló wà ńbẹ̀, wọ́n ní jẹ́ ká sọ̀rọ̀, wọn ní gbọ́ bọ̀. Bóyá tó bá ṣeé ṣe, tá a lè máa mú àwọn ẹ̀rí báyìí báyìí wá fún wọn pé, ṣé are you not seeing what I'm seeing? Ṣé wò ó rí nǹkan tí èmi ń rí ni? Ó dáa, tó bá rí, jẹ́ ń fi hàn ẹ́, jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún ẹ díẹ̀, kí wọ́n náà kó wá lọ ṣe kíni, kó lọ ṣèwádìí tẹ̀síwájú lórí ẹ̀. Bóyá yẹn á jẹ́ kó tún yí ọ̀pọ̀lọpọ̀, nítorí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ká pọ̀ ká tọ̀ sójú kan kó máa hó, òun ló máa padà ràn wá lọ́wọ́ o, òun ló máa ṣiṣẹ́ fún wa. Lóòótọ́, ọ̀rọ̀ tí ń yanjú ara ẹ̀ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí ò ṣetán àti jáde tẹ́lẹ̀, tí ò ṣetán àti sọ̀rọ̀, ìgbà tán fìyà owó jẹ wọ́n àtepo tó di pé bí ń pa àwọn èèyàn ń sìn, ṣe rí i pé kò sẹ́nikẹ́ni tó lọ ń bẹ̀yàn kankan pé wá jáde, ohun tó ń ṣe fún yín yóò dáa. Mo rí fọ́nrán arákùnrin kan, ó dùn mí, mi ò kálẹ̀ tẹ́lẹ̀, màá padà kálẹ̀, màá fi hàn wá. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa ti lè rí. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Odidi baálé ilé, odidi géńdé, ohun tó lè mú níbi tí ìyá yẹn jẹ́ dé, ó wọnú báǹkì, ó bọ́ aṣọ lẹ̀, ó bọ́ pátá, ó wà ìhòòhò ọmọlúàbí, ó dúró sínú báǹkì, ó ń pariwo, ó ń sunkún. Kò tiẹ̀ wo pé àwọn obìnrin wà ń bẹ, àwọn ọmọ kéékèèké wà ń bẹ, àbò ohunkóhun. Ó bọ́ra lẹ̀, ìhòòhò ọmọlúàbí bá a ṣe bí, ó ń sunkún, ó ń pariwo. Ká má ti sọ àwọn bàbá àgbàlagbà tí wọ́n ń sunkún, tí wọ́n fẹ́ gba owó. Ẹ tiẹ̀ jẹ́ ká tún fìyẹn lẹ̀. Ọkùnrin baálé ilé, onílé ọlọ́nà, ìgbà tí ìyà jẹ nínú báǹkì, ó bọ́ gbogbo aṣọ pátápátá, ó wà ní hòhò, kò tijú, kò sọ pé fọ́nrán yìí títí ayérayé làwọn èèyàn ò mọ̀ rí. Ó dúró síbẹ̀, ó ń lament, ó ń sunkún. Bóyá arújọ yẹn báyìí, bóyá ó ń rò pé, ah, àwọn ọmọ tá a sì ń bú, tá a ń pè lọ́mọ kúkúrú burúkú tí wọ́n ń pariwo Yorùbá Nation yìí, ah, ó dà pé orí wọn pé òun wọn mọ nǹkan tí wọ́n ń sọ o. Àwọn ọmọ ta ni wọn níṣẹ́ wọn wọ̀nyí, ta ni wọn mọ nǹkan tó ń ṣe wọ́n? Bóyá nǹkan tó ń lọ lórí ẹ̀ ń gbà yẹn nìyẹn.
Bóyá ó ń rò ó ń gbà yẹn pé à níjọ́ kìíní àná tán sì ń pe gbogbo èèyàn pé ká bọ́ síta, ká jẹ́ kán mọ̀ pé àṣẹ mọ́, bóyá kálẹ́mì náà sì darapọ̀ mọ́ wọn, tí gbogbo èèyàn darapọ̀ mọ́ wọn, bóyá àbá wọn kó sínú wàhálà yìí o. Bóyá àwọn èrò tó ń lọ lọ́kàn ẹ̀ gbà yẹn ní ìpè, "Ah, I would have saved myself this embarrassment if I have listened to these people. If I have joined them, maybe it would have worked out." Òun ni mo ṣe ń pè wọ́n náà báyìí pé nítorí tá a bá máa parọ́ fúnra wa ló kù o. Àwọn ará bíi wọ́n mẹ́yẹ bọ̀ lápò ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. And like I told you before, there's nothing any one of us can do about it if we sit down and keep watching this way. But if we all come together in unity, mi ò sọ ti unity ẹlẹ́tanú àti máa dọ́gbọ́n gbẹ̀yàn lẹ́sẹ̀ pé mi ni mo fẹ́ ṣe olórí, mi ò sọ yẹn o. People that believe in the same thing and are ready to fight the same cause and are not expecting anything as a gain to come out of it other than the general gain that everybody is expecting, pé ká ní ilẹ̀ olómìnira tiwa níbi tá a ti lè ṣòfin tiwa, tá a lè darí ara wa fúnra wa, tí màá mọ̀ yín pé ọlọ́pàá tó dúró níwájú mi tó ń bá mi sọ̀rọ̀ yìí, elédè mi ni, ẹ̀yà mi ni, ó understand the culture mi, ó sì mọ̀ pé àwọn nǹkan kan wà tí Elédùmarè ò fẹ́, ó jọ yé wa. Ẹ̀hẹ́n, ó ní nǹkan tèmi ń sọ. Ẹ̀yin èèyàn mi, ó jẹ́ bó ṣe jẹ́ lásàálẹ̀ yìí. Mo mọ̀ pé mo ti gba ọ̀pọ̀lọpọ̀ àkókò, ẹ má bínú sí mi. Ibí náà ni a máa fìdí ẹ̀ tì sí títí dìgbà tá a bá tún pàdé. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Mike Ọlá Ìfágúgù, mò ń ṣe ládùúrà fún gbogbo wa pé ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọrọ̀, àlàáfíà tó ṣàgbà ohun gbogbo, kélédùmarè kó wá fi jíǹkí ẹnì kọ̀ọ̀kan wa.